A bá ń sọ̀rọ̀ nípa Islam ìlú Ògbómọ̀ṣọ́, ó pàtàkì lẹ́mìí mi púpọ̀ gan, even Islam ní gbogbo àgbáyé. Kọ́lọ́ ọmọ ba ìtí ń jẹ́ Islam jẹ́, kọ́lá la ilaha illallah, kó lè bá a dá iná ni Ọlọ́run ṣe gbé àwa ọmọ kéwà àwọn àgbàlagbà kalẹ̀. Ìmọ̀ nǹkan kan o, ìmọ̀ nǹkan kan, wọ́n sì ń tẹ̀lé àwọn àgbàlagbà ní kọ́lọ́run kó sọ èmi náà di onímọ̀, kó dẹ̀ fi àlùbáríkà síbi ìmọ̀ mi. Ọlọ́run bá sọ fún Ànábì Ibrahim, ó ní inni ja'iluka linnasi imaman, èmi Ọlọ́run mo gbé ọ kalẹ̀ ní aṣíwájú. Qala wa min dhurriyyati. Ànábì Ibrahim ó gba ìdásáájú yẹn, ó tún wá ń sọ fọlọ́run náà, tún wá ń tọrọ pé Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ ipò ìmáàmù yìí, ìdásáájú yìí, ìdí àwọn ẹni tó ń pè ní ìmáàmù, òun náà ní ẹni tá a lè wò ní àwòkọ́ṣe, ẹni tá a lè rí àríkọ́ṣe, tá a lè rẹ́kọ̀ọ́ dáadáa kọ́ lára ẹ̀, bóyá nínú ọ̀rọ̀ ẹ̀, bóyá nínú ìṣesí ẹ̀, bóyá nínú ìhùwàsí ẹ̀. Wọ́n ní wa min dhurriyyati, nínú àwọn tó jẹ́ àrọ́mọdọ́mọ mi náà, Ọlọ́run mú aṣáájú jáde ńbẹ. Ẹni ó bá lóun ò tí ì ríṣẹ́ ìrẹ́ Islam tó lè sọ wípé ogun tí wọ́n ń fà yìí kò tí ì ní kí ìmáàmù má kírun ma, ó ń tọ̀ ń ṣàbòsí ni. Ó ní wa min dhurriyyati, nínú àwọn ọmọ mi, àwọn àrọ́mọdọ́mọ mi, Ọlọ́run sàwọn náà láṣáájú. Ọlọ́run ní la yanalu ahadi zalimin, gbogbo ẹni tó bá jẹ́ àbòsí, gbogbo ẹni tó bá jẹ́ alábòsí, èmi Ọlọ́run ò bá wọn gbé àdéhùn wípé wọ́n jẹ́ aláṣáájú. Àkọ́kọ́ nìyẹn, àkọ́kọ́ òun nìyẹn. Àwa dẹ̀ kẹ́fín nínú òórùn tá à ń gbọ́, òun ni wípé kí ni o, akẹ́fín wípé ìrìn àjò àbòsí ń bẹ nínú ìrìn àjò àfà Yunus. Akẹ́fín ni, a lè fi gbogbo ẹnu làámọ́lẹ̀. Ìkẹ́fín wa òun ló wá ń jẹ́ ká máa hámà lórí ẹ̀ ní padà wá ń tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí fún wa wípé ha hakaza bó ṣe rí náà nìyẹn. Mi ò wá bí láti wá dájọ́. Àkọ́kọ́ ẹ̀rí nìyẹn. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì wípé kí ló lè mú àwọn èèyàn kan sọ pé àwọn ò ní kírun lẹ́yìn rẹ̀? Ànábì lẹ́yìn ò gbọdọ̀ kírun lẹ́yìn kèfèrí. Ànábì Muhammad nínú àwọn ṣurutul ìmáàmà, mo kà ní bóyá program mi, bóyá ó ti ṣe díẹ̀ sẹ́yìn, nínú àwọn májẹ̀mú tó fi ń yan imam, nínú ẹ̀ ọ̀kan pàtàkì nínú ọ̀kan gbòógì nínú ẹ̀, òun ní pé kí ni o, an la yakuna kafiran, kí ẹni tá a fẹ́ pè ní imam kó má jẹ́ kèfèrí. Kò ń ṣe pé kèfèrí by birth òun ni wọ́n ń sọ, torí pé ọ̀nà tí èèyàn fi máa ń ṣe kèfèrí ó pín lọ́dọ̀ àwọn tí wọ́n pín. Èèyàn á máa jẹ́ kèfèrí by birth pẹ̀lú pé wọ́n bí èèyàn sínú ẹ̀ lèèyàn fi jẹ́. Èèyàn á sì máa jẹ́ kèfèrí by action, tó jẹ́ wípé ìwà téèyàn ń wù ìwà kèfèrí ni, wọn a máa àwọn oníṣẹ́ eré a máa dájọ́ kèfèrí léèyàn lórí pẹ̀lú ẹ̀. Èèyàn á sì máa jẹ́ kèfèrí by words, pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, pé ọ̀rọ̀ ẹnu rẹ̀ yìí o, ọ̀rọ̀ ẹnu àwọn kèfèrí ni, so wọ́n máa ń dájọ́ kèfèrí fún yàn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ní wọ́n sọ pé téèyàn bá fẹ́ sọ̀rọ̀, kó ń tọ̀ wọ́n gbìyànjú kó sọ nǹkan tí ó máa sọ jáde, tí ó máa jáde láti ẹnu ẹ̀. N tó wá mú ìdájọ́ kèfèrí wá lórí ọ̀rọ̀ tá à ń yanjú yìí, tẹ́ bá rí tó lóun ò ní kírun lẹ́yìn rẹ̀ láíláí, tí wọ́n ní kí ni tó sọ pé ah, kèfèrí ni aláàní tá à ń sọ yìí, n tó lè mú ìdájọ́ ẹ̀ wá, ọ̀rọ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi sọ wípé gbogbo ẹnikẹ́ni tó bá pè pé bàbá kan má rẹ̀ kí bàbá òun ni, nídìí torí àǹfààní àbí ogún kan tó fẹ́ jẹ lára bàbá yẹn, tí bàbá yẹn ò kìsì kì í ṣe bàbá ẹ̀, wa huwa ya'lam, tóun gan sọ pé bàbá yìí kọ́ ló bí òun kọ́ ni, ṣùgbọ́n nítorí hiding agenda tóun ní ló sọ pé bàbá òun ni, torí kó lè bá dógún. Anabi ní fahuwa káfir, onítọ̀hún yẹn o, kèfèrí ni. Ọ̀rọ̀ anabi lélẹ́yìí, ẹ bá pàdé nu Sahihu Muslim, ó bẹ bákan náà ń bẹ nu Sahihu Bukhari. Tó bá wá jẹ́ pé àdìsí ń bẹ nu Sahihu Muslim àti Sahihu Bukhari, àwọn àdìsí dọ̀ọ́yìn fún náà ń bẹ ń bẹ, àbí tẹ̀dílís, àbí mawdu', àbí ẹ tún lè pè ní munqati' sanad lọ́dọ̀ àwọn oní usul hadith, so àbí àwọn oní mustalah hadith. So ẹ lè ibi tẹ́ bá fẹ́ categorize àwọn hadith tí ń bẹ nu àwọn Sahihayn nìyẹn, àwọn sọ̀yìnbí àwọn ìmàmẹ́yìn, so ibi tí a fẹ́ categorize sí ibẹ̀ láti kà jáde. Àdẹ̀mọ̀ wípé asọ́wùl kutub lẹ́yìn lọ́dọ̀ àwọn afáwà Sálàfí ba'da kitabillah, lẹ́yìn tíra Ọlọ́run, lẹ́yìn Quran, asọ́wùl kutub, tíra kan tó tún lálàáfíà jù òun náà ní kíni o, Sahihu Imam Bukhari. Ìgbà táwa tí wọ́n bá nu Sahihu Imam Bukhari bẹ́ẹ̀ yẹn wípé ànábì sọ̀rọ̀ yìí, kí la fẹ́ máa jà níyàn sí? Ànábì tún wí nínú ẹgbàá wa míì bákan náà wípé ẹni tí ó bá parọ́ bàbá kan kóun lóbi tí ìsàbá yẹn ló bí tó dẹ̀ mà, ànábì sọ wípé falyatabawwa maq'adahu minan nar, kóńtọ̀ wọ́n wà kó tí tó fi jókòó nínú náà, ó wà kalẹ̀, which means automatically kèfèrí ni onítọ̀hún. Ẹni ànábì wá dájọ́ kèfèrí fún, ẹni táwọn dájọ́ kèfèrí fún, wáyé táwọn àfa oníṣẹ́ ìyá òsì ní dájọ́ kèfèrí fún? Mufti àfa Yunus, ẹ bọ́ta, ẹ wá defend àfa Yunus wípé kò kí ń ṣe pé ọmọ ilé ayé lára ni. A ní ẹ mú fọ́tò bàbá rẹ̀ jáde láti jọ yìí, a ní ẹ mú àwọn àbúrò bàbá rẹ̀, àwọn ẹ̀gbọ́n bàbá rẹ̀, a ní ẹ kó wọn jáde láti jọ yìí. Òun náà lọ́mọ 15 náà bàbá òun bí, nọ́mbà 14 lòun wà, which means ó kó èèyàn bóyá bíi 14 nílẹ̀ tá à ń sọ, òun nìkan ló dáyọ. Àwọn 14 tó kù, ẹ kó wọn jáde wá. Mo tẹ̀ ń gbọ́ lẹ́nu jọ́mẹ́ta pé wọ́n ní àbúrò rẹ̀ náà ti padà dúró, òun náà ti ń support ẹ̀, èyí ọmọ ayẹ́ àwọn abẹ́ tó kù yẹn ń kọ́, àwọn 13 tó kù, where are they? Ẹ kó wọn jáde náà, jama. So n tá à ń sọ nìyẹn. Àwa kọ́ la sọ pé kèfèrí ni, àdìsí ànábì ló sọ, àdìsí ládẹ̀ tú. Ṣáàdìsí yẹn ò ṣé kò wà sọ̀hìn ní, ṣé kò rí bẹ́ẹ̀ mọ́ ni? Ṣáàdìsí yẹn ṣé kò rí bẹ́ẹ̀ mọ́ ni lọ́dọ̀ yín ẹ̀yin sàlàfíà?
Ẹ dákun o, Ọlọ́run ṣàlékún dáadáa wa. So àfáà tó ń sọ̀rọ̀ yẹn, mo ti mú ẹ̀rí wá fún yín ní tí wọ́n fi lè sọ pé bí á pé kò lè kírun àbí kò lè ṣe kíni àbí wọn ò lè tò lẹ́yìn rẹ̀ pé àwọn ò kírun lẹ́yìn rẹ̀. So mo ti fún yín. Bisimilahi rahman rahim, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah Muhammad bin Abdullah wa ala alihi wa sahabihi ahlillah. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó tún mú wa dé sáyé ní àárọ̀ ti tòní, ọba apani, ọba ajíni, ọba alágbára, ọba tí ẹnìkan ò lè sí nípò padà, ọba tí ń fọba jẹ. Àkí Ọlọ́run náà púpọ̀, àṣẹyìn fún wọn púpọ̀. Bákan náà ni atọrọ àlékún ìkẹ́ àtìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Anabi Muhammad. Ọlọ́kọba alẹ́ ànábì kún ní ìkẹ́ àtìgẹ̀, gbogbo àwọn aráalé, àwọn sàábì, àwọn ìyàwó, àwọn ọmọ, olùwàkọba alẹ́ ẹnìkọ̀ọ̀kan kún ní ìkẹ́ àtìgẹ̀. Àwọn àgbàlagbà wa tá a máa ń ṣàdúrà fún nílẹ̀ Yorùbá wa níbí, bàbá wa àgbà Fọdílátù Mọ̀lánà Sheikh Alhaj Adam Abdullahi Ilori, ọlọ́kọba sàlékún ìkẹ́ wọn. Bákan náà Fọdílátù Mọ̀lánà Sheikh Kamaluddin Al-Adabi, mufti àgbà, mufti àkọ́kọ́ fún ìlú Ìlọrin, akínwọn. Bákan náà bàbá Fọdílátù Sheikh Yusuf Al-Arbaji, Olúwa kí ó bá sàlékún ìkẹ́lẹ̀ kí á fún wa. Ilé gbogbo àwọn àgbàlagbà yìí, Ọlọ́run kó má jẹ́ kí ó dàrú, àti àwọn àtàwọn bí wọn bẹ́ẹ̀. Ní pàtàkì jùlọ bàbá wa Fọdílátù Mudir Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilori, mudiru Markaz Ta'lim Al-Arabi, Ọlọ́run kó bá sàlékún àláfíà wọn. Wala la ilaha illallah wala Muhammad rasulullah. Gbogbo àwọn àgbàlagbà, àwọn àfà ní ilẹ̀ Yorùbá, àwọn rábítà, bẹ̀rẹ̀ látòrí president general, gbogbo yín òun náà ni akí, secretary general akíyín, gbogbo ẹ̀yin àgbàlagbà tó jẹ́ pé Ọlọ́run fi yín ṣe ìkàn nínú Rabitatul Aimma wal Ulama fi biladi Yorùbá, gbogbo yín pátápátá òun náà ni akí. A máa kíyín, a sì máa kíyín, a sì máa kíyín. Àbáwá àgbà Akéwùgbà Gold, akíyín púpọ̀. Sheikh Muhammad Taofik Akéwùgbà Gold, akíyín, Ọlọ́run sàlékún dáadáa yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé, ẹ dákun, ẹ máa ẹ jẹ́ máa like, ẹ jẹ́ ká máa share, ẹ jẹ́ ká máa comment. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bàbá mi Almudir, Ọlọ́run kó jẹ́ kí a rí yín pẹ́. Bàbá mi Abalùgbù, Ọlọ́run yóò sàlékún dáadáa yín. Ọlá la ilaha illallah ọlá Muhammad rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ dákun, ẹ jẹ́ kí a máa share, ẹ jẹ́ kí a comment, ẹ sì jẹ́ kí a máa like, kíkí ní ìkólè go viral bá a ṣe fẹ́ kí ó dé, kó dẹ̀ lè dé etí ìgbọ́ àwọn tí a fẹ́ kí ó dé náà. Pàtàkì jùlọ nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin afá pátápátá, àmín kún fàyàkùn, Ọlọ́run ìjọba bàjẹ́ iná ni mo kí bẹ̀rẹ̀ látòrí bàbá wa àgbà Sama ata Sheikh Habibullah Ahmad Tijani Ayilara, mo kí yín púpọ̀. Ọlọ́run yóò ṣàlékún àlàáfíà ara fún yín. Ibi tí ẹ̀mí yóò gùn dé, Ọlọ́run jẹ́ kí àlàáfíà ó tẹ̀lé yín débẹ̀. Àlùbáríkà níbi níwájú Ọlọ́run. Ìgbà àti àgbà àtàyè tẹ́lẹ̀ dìmú, Ọlọ́run jẹ́ kí ó bàjẹ́. Gbogbo àwọn bangbọ́lá yín, bẹ̀rẹ̀ láti bàbá wa àgbà pàkó yìí, bàbá wa Jánásí àgbà, bàbá wa Balógun, bàbá wa Ààrẹ Mùsùlùmí, bàbá wa Sójú Mùsùlùmí, bàbá wa Báṣọ̀run Mùsùlùmí tìlú Ògbómọ̀ṣọ́, gbogbo yín pátápátá iná ni àṣàdúrà fún. Ọlọ́run bá dáadáa ẹ̀yin bàbá yìí jẹ́ ọlá ìtọ́lọ́run fún ànábì ní iwájú Ọlọ́run. Afáàmì Sheikh Muhammad Bashir Abdulwahab, mo kí yín púpọ̀. Ọlọ́run ṣàlékún dáadáa yín, mùsàmí fún àdúrà tí ẹ ṣe yẹn. Gbogbo àwọn àgbàlagbà yìí náà lákí wọn wá bọ́ sí baba Mufti Diyar, Mufti Wilayatu Ọ̀yọ́, Sheikh Ismail Muhammad Bashir Busairi Okunmebo, mo kí yín púpọ̀. Ọlọ́run ṣàlékún dáadáa. Baba Mukadam Lawa'izin, àbáwá Amiru kéré, mo kí yín dáadáa. Baba kéré tí ò kéré nú ayé, àmì Mukadam Lawa'izin, mo kí yín, Ọlọ́run ṣàlékún dáadáa yín. Baba Fahrul Ulama, Sheikh Fedra, mo kí yín. Baba onínú rẹ̀, baba ọlọ́kan rẹ̀, baba aládìyàn rẹ̀, Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún gbogbo yín baba dáadáa yìí. Mo fi kí gbogbo àwọn àgbàlagbà kan nílùú Ògbómọ̀ṣọ́. Bákan náà baba àgbà ní àtúnṣe, Ọlọ́run kó jẹ́ kí á rí àlàáfíà àwọn àlùpẹ́, Ọlọ́run kó má da ìgbàgbọ́ mọ́ baba lọ́wọ́. Ọ̀làlá ilaha illallah ọ̀là Muhammadu rasulullah. Àbá Mudir Badrudin Abdulsalam, ọ̀la àlékún àlàáfíà Ọlọ́run bá ṣe fún wa. Àbá Mudir Abdulaziz Muhammad Awwal Ayinla Agbẹ́sìnga, àlékún àlàáfíà Ọlọ́run bá ṣe fún wa. Àbá Fọlá Sheikh Alhaji Mikael Abubakar Alagba, àlékún ẹ̀mígun àlàáfíà Olúwa kó bá ṣe fún ọgbẹ̀yìn tí ẹ̀ ń wọlé. Afọ Abdulhamid, mo kí yín, Ọlọ́run yóò ṣàlékún dáadáa yín. Bákan náà afáwa Alágbèta Jùdín, ọ̀gá mi dáadáa, Alimam Ajẹ́ Ológo, Ọlọ́run ṣàlékún oore yín. Ọ̀làlá ilaha illallah ọ̀là Muhammad rasulullah. Láì ní fagùn nínú etí mo tag, òun náà ni mo tag Ṣèkíyù Ṣítù oníyàwó mẹ́ta, afa kan náà wọ́n pè ní Malam Irọ́pọ̀jù. Mo bá ti dápẹ́ báwọn àwọn èèyàn tí wọ́n ti máa ẹni tí mò ń sọ. Gbogbo wọn yẹn, mo fẹ́ kí wọ́n súnmọ́ bí. Bákan náà bàbá wa Mudiru Ajígini, mo fẹ́ káwọn náà súnmọ́ ìtòsí bí. Wọ́n dákọ̀ afa kan náà tó ń teach àbí ń lecture ní University of Ìlọrin, nínú àwọn tí wọ́n ní wọ́n di ọ̀rọ̀ yìí mú ìyẹn mọ́ gbogbo wọn ní gbogbo wọn ní bá tag. So kí wọ́n súnmọ́ ìtòsí, kí wọ́n wá gbọ́ àlàyé ọ̀rọ̀ àkọ́kọ́ náà lórí ọ̀rọ̀. Bákan náà Mufti afa Yunusa, Mufti afa Yunusa Tọ́léha, mufti tó yàn, káwọn náà súnmọ́ ìtòsí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. So ẹni ó bá wà náà láì kí wọ́n bá mi ké sí wọn, káwọn náà join, kí wọ́n gbọ́. Tí wọ́n bá sì lè join, bóyá wọ́n busy, ìdí ní kí wọ́n má busy, kí wọ́n bá mi forward ẹ̀ sí wọn, kí wọ́n wò ó, kí wọ́n sì gba ẹ̀kọ́ látàrẹ̀ ìmú oníkálukú fún ní ẹyọ kọ̀ọ̀kan. Ọlọ́run kí ó má sáyà, Ọlọ́run má jẹ́ kí n sì wí, kó má jẹ́ kí n sì sọ, kó sì má jẹ́ kí ayé náà ó sì mí gbọ́. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ afa oníyàwó mẹ́ta, bóyá Abdulhakeem àbí nǹkan ìlú ọ̀pẹ̀ ń jẹ́ mi ò mọ̀, but mo gbọ́ ní program ẹ̀ tó ń ṣe lánàá tó ní òun kan tó yẹ pé bóun ti wà yìí, bàbá Akeem gan wọ́n máa fẹ́ pé òun, wọ́n sọ wọ́n pe àfà wà fẹ́ bọ̀ sọ̀rọ̀ ní so ló jẹ́ kí n wò pé bóyá Abdulhakeem ni àfà yẹn jẹ́ ẹ̀yẹn oníyàwó mẹ́ta. Àfà yẹn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan tí àfà wa Prince Hasan Abdulkareem Ayilara tí wọ́n sọ, and then lórí ọ̀rọ̀ tí bàbá wa Ọba Ghandi tí wọ́n sọ.
Bàbá kábíyèsí, Ọlọ́run kó jẹ́ kí ẹ̀mí yín ó gùn, Ọlọ́run kó jẹ́ kí àlàáfíà ó lékún fún yín. Àsìkò tí yín, Ọlọ́run kó tẹ Ògbómọ̀ṣọ́ síwájú dáadáa, kó jẹ́ kó Ògbómọ̀ṣọ́ ní àkọsílẹ̀ ìtàn ìlọsíwájú tó lóòrìn lásìkò yín. Àpèrè tẹ́ wáyé, Ọlọ́run má fi dà yín láàmú, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá ń sọ nínú ọ̀rọ̀ wọn, nínú àwọn allegation tó fi kàn fún Yunus, wípé ìgbà táwọn ń sọ fún pé kó lọ lé rẹ̀, kó padà lọlé, kó lọ settle ọ̀rọ̀ rẹ̀ nínú ilé, wípé kó yanjú ara ẹ̀ pẹ̀lú àwọn family ẹ̀. Wọ́n ní ó dẹ̀ ń sọ fáwọn wípé ah, tó bá jẹ́ tọ̀rọ̀ àwọn family òun ni, kí bàbá fún òun ní ₦20 million kóun fi lọ settle wọn. Bàbá làwọn wá ń sọ fún pé ah, ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ owó, ká lọ́rọ̀ owó ni, èló ní 20 million nínú oore tí Ọlọ́run ṣe fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́? Ah ah ah, ẹnìkan pè mí láti Canada. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè lórí program tí mo ṣe láti yẹn, mo gba call púpọ̀ gan, wàláhì tàláì, wàláhì tàláì, wàláhì tàláì. So Ọlọ́run yóò bá mi sàlékún dáadáa yín, Ọlọ́run yóò sì bá mi sàlékún àánú rẹ̀ fún yín, wàlá ilaha illallah. Àbáyẹn wá ń sọ fún mi pé aago tí bàbá wọ bá lù sí ọwọ́, pé right hand, pé right hand ni wọ́n di aago yẹn sí. Ó pe aago yẹn ní orúkọ kan. Ó ní wàláhì, òun búra fún mi lórúkọ Ọlọ́run, ó ní aago yẹn, bó ti sọ, tí n bá ní kí n sọ, àwọn yóò tún gbọ́ bákan. Ó ní ó ra àfa Yunusa àti gbogbo ohun tó kó jọ ń dúkìá, tí sọ pé òun kọ́lé, òun ní mọ́tò, òun lo mọ́tò ìyàwó, òun lo mọ́tò kìíní kan ṣe. Àyà wa Abdulsalam Taiwo Mariam, mo kì í dáadáa, ẹ kú darapọ̀ mọ́ ètò. Wọ́n ní aago ọwọ́ bàbá lásán, good love àbí kìíní kan wọ́n pè lóko kan, ah, mo ti gbàgbé orúkọ tí wọ́n pè é. Wọ́n ní wàláhì, aago yẹn lásán ó ra ọ̀pọ̀, ó ra àfa yẹn pa àti ogun tó ní dúkìá, wàláhì tàláhì. Ó ní ẹ tí wàá wọ ọkọ̀ tí bàbá ń lò, ah, láì sọ oníṣòro torí ànábì, ọkọ̀ 400 million, ọkọ̀ yẹn pọ̀, ah, ó pọ̀ létí mọ́tò tí ó gbàgbé yẹn mẹ́rin lọ, àbákábíyèsí àtẹnìkan àtẹnìkan wájú àtẹnìkan, ah, iye mílíọ̀nù. So 20 million tó ní gbogbo orú nǹkan bẹ́yẹn àtàwọn nǹkan míì tí wọ́n ti invest tẹnu òṣèré máa sọ ẹ́ ṣe how much is 20 million tí n lè fún? But ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ owó. Tí n bá fún 20 million tó bá lọ kó fún wọn, tí wọ́n bá ná tán, kálówó náà lólówó fẹ́ fi rà wọ́n, tí wọ́n bá ná owó yẹn tán, àfà yìí wọ́n tún béèrè omi tí ẹni kó lọ bá wọn pé tọ̀, bí mo ṣe jẹ́ nínú ilé ní, ọmọ báyìí ni mí, ọmọ báyìí ni mí, báyìí ni bàbá mi, báyìí ni bàbá mi, báyìí ni ìyá mi, kó ju bẹ́ẹ̀ yẹn lọ. Tí ẹ bá fẹ́ clarify rẹ̀ nínú ilé, kì í sọ̀rọ̀ à ń kówé káàkiri pé ẹ máa wo document. Document tó ṣe wípé la ilaha illallah níbi àwà yìí, àwọn ẹni tí wọ́n ti ṣe document lọ, ẹ lọ wọ àwọn ọmọ jí, àwọn ọmọ jí tẹ bá rẹ lómi báyìí nísìnyí, gbogbo ohun tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́, ẹlòmíì yóò fọjú document, yóò sọ òun fẹ́ ta sẹ́yìn. Wọ́n wá ń kó tó ń pọ́nlé tó ń sọ wípé document ní ó prove wípé ojúlówó ọmọ ilé ni ọ́. Ẹ dákun, ẹ̀sùn kò ń bẹ̀, ayé ti kọjá bá ń bọ́ àwọn oníyàwó mẹ́ta ní wọ́n ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé nígbà pé àfa Yunus àti bàbá wọn jọ ń dá pàrà láàrin ara wọn, wípé ní bàbá fi wá ń sọ wípé 20 million kankan àpárá kọ́ o. Ṣé ọba òwá mọ tí wọ́n ń sọ? Tó bá jáwàdà, bàbá kábíyèsí sọ pé nínú àwàdà èmi pẹ̀lú ẹ̀ yín máa ń wí gbólóhùn báyìí, mo sì máa sọ pé báyìí, but kì í ṣàwàdà, ọ̀rọ̀ tí wọ́n serious serious matter tí wọ́n lè pè wọ́n sí private room wípé ìwọ àti Síákà nìkan, wọ́n dẹ̀ bá wọn sọ. Nígbà wọn tó wá jáde tó wá fẹ́ máa lọ, mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé, bàbá wa Abdulaziz Akin, mo kí yín olóńkọ mi dáadáa, ọmọ bàbá Gandhi, mo kí yín, Ọlọ́run ìjọba bàbá Adésínà Samuel, mo kí yín, Ọlọ́run sàlékún dáadáa yín. Bákan náà afa Saheed Maulana Dr. Afatunde, mo kí yín, Abu Yasir, Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín, ọ̀làlá ilaha illallah. Ìpè ọ̀rọ̀ yẹn wọ́n tún wá láwọn pe Síákà, èyí àfa Síákì múra kiyọ̀ tó ń tẹ̀lé ìmáàmù tí ìmáàmù fi ṣe mọ́gàjí lọ́dọ̀ tiẹ̀. Lórí ọ̀rọ̀ tí mo sọ yẹn, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ náà, tó fi ṣe mọ́gàjí lọ́dọ̀ tiẹ̀. Lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ń bọ̀ lórí, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀, torí mo rí pé bàbá wa ṣúgà náà lo ìbára yẹn, wàkílù mùsùlùmí, mo kí bàbá púpọ̀. Wọ́n lo ìbára yẹn wípé àfa Ìsíákì tó yí ó jẹ́ mọ́gàjí ní ìkangun ti ìmáàmù. Kalamon kalamon mudihakun, ọ̀rọ̀ tó panilẹ́rìn. So bàbá láwọn pé àfa yẹn pé tẹ́ bá fẹ́ ran ọkùnrin yìí lọ́wọ́, agídí tí ń lò yìí kọ́ o, àwọn rí pé lórí kunkun sì lágídí, but agídí yẹn ò lè help ẹ̀. Bẹ́yìn bá fẹ́ help ẹ̀, tó náà sì fẹ́ help rẹ̀, ẹ padà lọ́nú ilé, ẹ mú padà lọ́nú ilé, ká lọ́ máa lé ní lóòótọ́, ẹ lọ yanjú ọ̀rọ̀ yìí, torí pé ọ̀rọ̀ tó ń pè ní kékeré yẹn, ọ̀rọ̀ ńlá ni. Kódà nínú àánú àti àǹfààní tí mo fẹ́ fún yín, tí bàbá Mọ́gàjí àbí bàbá lè yín bá wá tó ń sọ wípé ọ̀rọ̀ rẹ̀ ó rújú ni, kì í ṣe pé àwọn, because ìyàtọ̀ ń bẹ láàrin ká sọ wípé kì í sọ ọmọ ilé wa rárá, àmọ́ rí àmọ́ bàbá rẹ̀ rí, àti ká sọ wípé ọ̀rọ̀ ẹ̀rọ wa lójú, àlè as in bóyá bàbá rẹ̀ jọmọlé àbí kò jọmọlé, àlè sọ, kò yé wa tán. Tí wọ́n bá lè lu ọ̀rọ̀ yẹn tí wọ́n lọ Ọlọ́run bẹ́ẹ̀ níwájú àwọn bàbá kábíyèsí ní ẹ fi yòókù ẹ dáadáa mi, ìyóò máa ṣe máàmù rẹ lọ. Tí bàbá yìí ń sábùsí ni, gbogbo ẹni tẹ́ sọ pé kábíyèsí ń sábùsí ni, ibẹ̀ kọ́ ni mò ń lọ ní jìnnà, ẹ jẹ́ n súnmọ́ tòsí. Ìgbà táfà yìí wá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ owó yẹn tán nípa wọ́n fi ń dápàrá ni, ó wá mú ọ̀rọ̀ ẹnìkan wọ̀ ọ́. Èèyàn olóhùn pé òun máa pe ẹnìyẹn ní ṣé sáfẹ́tì ní pe ẹnìyẹn ni, ní pé tóun bá ti ń pè bẹ́ẹ̀ pé yóò ti yé wọn. Ẹ jẹ́ kí mi ó wò ṣé mo lè dárúkọ wọn wẹ́ẹ́ níbo jẹ́ pàtúnṣe ni mo fẹ́ ṣe ìyìnlẹ̀ sọ tí ò dá nípa wọn. Alhaji wa Abdul Fatai Ayélára, honorable, Ọlọ́run kó jẹ́ kẹ́mi wọn ogun ẹ̀pá wọn ni wọ́n ń ta oògùn, wọ́n dẹ̀ ń bẹnu àwọn Tí wọ́n support afa Yunusa ìgbà tó dé, nígbà táwọn náà ò tí ì mọ òdodo, tí wọn ò tí ì mọ bóòlù ti jẹ́, wọ́n support ẹ̀, wọ́n dẹ̀ dúró tì í. Yorùbá dẹ̀ sọ wípé ẹni abásùtì òun ni à ń jarun pálù. Wọ́n nígbà tí ìmáàmù jẹ tán, bàbá yìí lọ béèrè 400,000 lọ́wọ́ ìmáàmù wípé ìgbà tẹ́ fẹ́ joyè, gbogbo ohun tá a ní ńlá lò fún yín láti pé kí ìwúyè yín ó lè kó lè rọrùn, kò dẹ̀ sí nǹkan kan mọ́, so ẹ ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pọ́ máa lé wọn ní lóòótọ́ ni, wọ́n lè lọ bá kí wọ́n béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹ̀. Bí mo ṣe wà nísìnyí, mo ní Ọlọ́run kẹ́mi níwọ̀nba, mo ní lè kí ó tí mo mójútó, tí mo dúró sí. Mo wá rí pé lè kí yìí ó nílò ìrànlọ́wọ́ kinní kan. Mo dẹ̀ rí ògo kan nínú ilé wa, ògo nínú ilé wa, tí mo sì mọ̀ wípé tí n bá súnmọ́, bùkátà lè kí òun yóò bìyà, àbí business kan tí mò ń ṣe yóò bìyà látàrí kí n gbówó lọ́wọ́ ẹ̀, kò ń ṣe bàríà. Kí n lọ bẹ́ẹ̀ nìyẹn, kí n béèrè owó lọ́wọ́ ẹ̀. Tí ò bá ṣe fún mi, talẹ̀ tó fẹ́ ṣe fún? Tó bá jẹ́ pé mọ̀lẹ́bí mi ni o. Wà ìta ìzílkùrùbá, òun ni Kùránì sọ, wà ìta ìzílkùrùbá, àwọn tí wọ́n súnmọ́ yín, àwọn alásùnmọ́ yín. Bẹ́ẹ̀ bá fẹ́ sóore fún yàn nínú mọ̀lẹ́bí yín, òun ni kẹ́ ẹ ti gbé oore yín. Gbogbo ẹ̀yin sóore sóore ilẹ̀ ń gbọ́ ni, gbogbo ẹ̀yin sóore sóore, àga yín, àga àwọn bàbá mi ni, ìfẹ́ kó bàjẹ́, ìfẹ́ kága yín ó wó, ìfẹ́ kó kán, torí pé ẹni tí ń bẹ́ ń bẹ́ ń represent àwọn bàbá mi ni, àgbà àwọn bàbá rẹ̀ sì ń bẹ́ ń bẹ́ àríbò ti ṣe wáyé tí wò sọ́kọ́ gbóore yẹn láti inú ilé kó wá dá láṣejù lórí ẹ̀. Gbogbo wa ń ṣàṣejù lórí ilé, yà sọ pé ah, bí ti máa ń ṣe nu ààyè yẹn ní pálí, ìfẹ́ kó ya. Wọ́n ní àfa yìí máa ń lọ béèrè lọ́wọ́ àfa Yunusa, wọn ló dẹ̀ máa ń ṣe é fún wọn bàbá rẹ̀ bá ti máa wípé wá béèrè owó kan níjọ́ kan. Ah, ẹ má bínú, ẹjọ́ ẹjọ́ naam, hello, asantula, ẹ ṣeun, ẹ ṣeun, naam, mashallah, mo wà lórí program, ẹjọ́, mo wà lórí live program. Naam, jama, ẹ má bínú, ẹ dákun tó yà nẹ́bí, mo ṣe kí wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ tá à ń sọ yìí ní ayé wà, ìgbàláyé wà fẹ́ni tó bá fẹ́ bá wa dá sí. Ẹ jẹ́ kí n pin nọ́mbà tí ẹ fi dá sí síbẹ̀. So ìgbàláyé wà, ẹni tó bá ní nǹkan kan tóun náà bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, ìgbàláyé wà fún wa. 32 30 36 32 33 36 74, 070 32 33 36 74. Fẹ́yìn tẹ́ ń gbọ́ wa láti ilẹ̀ òkèrè, +234 70 32 33 36 74, +234 70 32 33 36 74. So láti fi dá sí ètò náà, torí mo rí pé púpọ̀ àwọn èèyàn iná ni wọ́n ń dá sí ètò yẹn láti outside. Kọ́lọ́n kó ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ogun àtàwọn darapọ̀ mẹ́tò, ẹ ṣeun, ẹ kú darapọ̀ mẹ́tò. Ẹ dákun, tẹ́ bá ti ń wọlé, kíní kan náà ni mo fẹ́ kẹ́ ẹ máa ṣe: ẹ máa comment, ẹ dẹ̀ máa like. Bákan náà, ẹ bá mi share kíní yẹn kí ó fi lọ viral. Ìgbàláyè wà fún anybody tó bá fẹ́ pè láti kíni, láti shed more light sí bóyá òun náà rí nǹkan kan nípa ọ̀rọ̀ yìí, bóyá tó ń jẹ́ táwọn èèyàn fi ń parọ́ ní kangun kínní àti kangun kejì. Ààyè wà fún anybody. Ṣùgbọ́n tó bá fẹ́ sọ̀rọ̀, dákun torí ànábì, má bà program yìí jẹ́, má bu èébú, àlàyé ni kò ṣe, àwọn èèyàn ó sì gbọ́ ọyé. Ẹ̀sìn Islam kìí ṣe ẹ̀sìn jàgídíjàgan. Ọlọ́run ọba àríkẹ́ ọlá wàlẹ́kùn sàmùtòlá wàkà Sheikh Abdul Rasheed, mo kì í. Ọlọ́run ní wa in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu baynahuma. Tí àwọn mùmìnì, àwọn tá a pè ní olùgbàgbọ́ òdodo, tí wọ́n bá ń jà, ẹ gbìyànjú kẹ́ wá bẹ́ẹ̀ ṣe ṣe àtúnṣe láàrin wọn ni. So fa in bagat ihdahuma ala al-ukhra, tí kan bá wá tó bá sàgbẹ́rù gbọ́n rí pẹ́ ń bá ẹ̀ ń mú lórí lọ́rùn pé báyìí ni kò ṣe, tó wá ń yarí kó òun ò ní ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní faqatilu allati tabghi hatta tafi'a ila amrillah. Ẹni ó mọ́rọ̀ ìwá òun ni mùdírù ajígini, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn, bọ̀tẹ̀ náà fẹ́ lọ àyà yẹn. Ọlọ́run ní ẹ dojúkọ ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ tí ń wá òun kì yẹn, ẹ bá òun náà jà, ẹjọ́ òfin tí ń ṣe yìí ò da, hatta tafi'a ila amrillah, títí tí ó fi padà síbi ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn, àfa ajígini, bóyá nínú ibi táwọn fẹ́ dojú ọ̀rọ̀ yẹn kọ, ọ̀tọ̀ níbi tí wọ́n dojú ẹ̀ kọ, ẹni ọ̀rọ̀ yẹn dẹ̀ bá wí, òun náà ni àfa Yunusa. Wàláhì tàláì, ọ̀rọ̀ yìí ò tí ì dọ́rọ̀, kò tí ì dọ́dọ̀ anybody. Ọ̀dọ̀ àwọn mùmìnì náà ní kọ́kọ́ ń bẹ. Kí ló dé táwọn mùmìnì yìí ní nǹkan báyìí ló lè ṣe tí ò fi ṣe? Wọn ò ní o ṣe tí ò dáa. Kọ́rọ̀ wọn bá àdé reputation pé níbi program yìí, nǹkan kan náà ní máa wí, nǹkan kan náà ní máa wí, but táìtì òdodo ẹyọ kan náà lòdodo. Wọ́n dẹ̀ ní kókókó báyìí láàrin fa adití. Ẹni tí ò gbọ́ràn, bẹ́ẹ̀ bá kékòó á ní fonítọ̀hún, ẹ ní láti pariwo, ẹ pariwo ẹ̀ fún, ẹ pariwo ẹ̀ sí létí. Àbí ọmọ tó bá dull nínú class, tọwọ́ tó dull, tó low, tí capacity, brain capacity ẹ̀ ó low nínú class, ẹ má sọ wípé tí n bá ti kà fún wọn lẹ́ẹ̀kan, ẹ má bínú ẹjọ́, tí n bá ti kà fún wọn lẹ́ẹ̀kan yóò yé wọn, yóò yé àwọn kan, but èyí tí brain ẹ̀ bá dull nínú class yẹn, ẹ ní láti tún repeat fún, kódà ní 20 times. Àwa tá à ń teach, tá a wà ní marhalatu tadris, àwa ní kẹ́ ẹ wá bí marhalatu tadris à torí àwọn tí ó comment lórí ẹ̀, àwa ní kẹ́ ẹ wá bí. Ọmọ mi ìbẹ́ class, tẹ́ bá ti kà nǹkan fún lẹ́ẹ̀kan báyìí, wàláhì ó ti gbọ́ yé, yóò dẹ̀ tún lè ṣàlàyé ẹ̀ fáwọn míì. Omi dẹ̀ ń bẹ ní class, bẹ́ẹ̀ bá ṣàlàyé nǹkan fún, àfikẹ́ tuntun ṣàlàyé, àfikẹ́ tuntun ṣàlàyé, àfikẹ́ tuntun ṣàlàyé. Àfáà yìí náà ti já mọ̀ pé nínú àwọn nígbà táwọn ń bẹ class, ọpọlọ òun lò nínú ọ̀rọ̀ tó sọ lóko níbi program kan tí màmú òkú pèsè, bóyá níbi 20 years anniversary wọn tí ì bá ṣe mistake, nígbà tó fẹ́ sọ̀rọ̀ nípa àwọn àyímà, ó ní nígbà tó ń bẹ nílé ẹ̀kọ́, Tí wọ́n kọ ìmáàmù kalẹ̀, wọ́n wá ní kóhun wá ṣe kóhun wá mú wá sí musanna àti jámù lọ́dọ̀ àwọn oníkéwú. Àfà ó lóun bá ní ìmáàmùn, ìmàmání, ìmàmùnà. Àfà wa na òun, wọ́n jẹun lẹ́bàá kò ní jẹ́ ìmàmùnà, àìmà ni ó jẹ́. Ó ní ó tó bá di kíláàsì míì, wọ́n bá ní òkè ohun tá a sọ fún ọ níjó ní òun ó yá tó wá ṣe. Nígbà tí wọ́n sọ ní ìmáàmùn, ìmàmání, ìmà elétí lápá ni ọ́n jẹ́ ìfìmọ̀ náà. Àti kékeré, àti kékeré òun ló ti ya alétí lápá ọmọ. So irú ẹni bẹ́ẹ̀, àfi kẹ́ ẹ máa rán létí ẹ̀ kó máa dún nínú etí ẹ̀. So nítorí ibi tí mo ti lọ ní pé kí mi ìfẹ́ máa ṣe repetition, but I need to do it because ẹni tá à ń bá sọ̀rọ̀ yìí, ó nílò kẹ́ repeat nǹkan fún un kó tó lè assimilate. Kú wàtú fáhámù rẹ̀ ó lò gan. Àwọn yẹn kàn ń sọ ni. So ẹ jẹ́ máa mú bọ̀, máa ibi tọ́lọ̀ ń yà fìdí tó pọ̀ lónìí, ń yà fìdí tó pọ̀. Kọ́lọ̀n kó darí mi, kọ́lọ̀n kó sì tọ́ mi. Tọ́ ó wá ní wọ́n á ń béèrè owó lọ́wọ́ ẹ̀ wípé ìgbà tó wá lóhùn òní má ìní wọn tó kóhun owó tó wọn fi ra alájí yóò náà, wọ́n ń béèrè owó táwọn fi ra fóònù. Ìgbà táwọn ò ní, ìgbà tí ìmáàmù lóhùn ò lówó, ìní wọn fi kó lẹ́yìn rẹ̀. Yá subhanallah. Ok, bí ìyàwó bá béèrè owó, ẹjẹ mẹ́sàn-án fún yàrá, because mo máa ń fẹ́ bá àyàn sọ̀rọ̀ because nkòlìhì máa gbé wá sí level rẹ̀ pátápátá. Tí n bá fẹ́ bá àyàn sọ̀rọ̀ kó fi lè gbọ́ yé. Ànábì náà tànà zálà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà, iná fi gbọ́ ànábì yé. Ká ní bí Ọlọ́run ṣe ṣe ànábì ni, púpọ̀ àwọn èèyàn òní kò ní wọn ò ní gbọ́ yé. Wọn lè ń tàlá hùn rọ̀ fún wọn wá sí level wọn lẹ́ka ní kẹ́lẹ́mù nasa bí kọ́dẹ̀ ọkùnrin. Ìmáàmù Àlí náà sọ bẹ́ẹ̀, ẹ bá àwọn èèyàn sọ bí láàká ìwọ́n bá ṣe kí ni o, bó bá ṣe ma. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé pátápátá ni mo kí, gbogbo yín ni mo kí yín, fojú pẹ́ anybody rẹ̀. Bàbá wa Alimi Sarumi, mo kí yín. Afáwa Ismail Yusuf, mo kí yín. Shehu Muhammed, mo kí wọn náà. Kódà pẹ̀lú ọ̀rọ̀ tó sọ, mo tún kí ọ. Mo níṣẹ́ lọ́wọ́ kó lẹ́nu pé mo ní kẹ́ẹ̀lẹ́ mọ̀ pé mo níṣẹ́ lọ́wọ́, mo ní tí mò ń ṣe lẹ́yìn pé mò ń kó àwọn ọmọ lẹ́kọ̀ọ́. Iṣẹ́ tó sì fi ń lálùbáríkà jù nínú Ìsìláàmù táwa gbà yìí tá à ń ṣe yìí, oní kéèyàn máa ṣe kí ni o, kéèyàn máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Ànábì ló sọ, èmi kọ́. Ó ní khayrukum man ta'allama al-Qur'an wa 'allama. Tó mo ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ nílé kéwú. Kódà nǹkan àwọn ọmọ lẹ́kọ̀ọ́ nílé kéwú lásán, mo tún ń bẹ lọ́hùn fáwọn ènìyàn. Nínú àwọn iṣẹ́ tí mo mú tí mo tún ń ṣe nìyẹn, mo ń bẹ Ọlọ́run fáwọn èèyàn. Ẹnìkan sọ pé àwọn àfọ òníṣẹ́. Ẹ dákun, iṣẹ́ wo làáfà tó fẹ́ níta yọ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam? Iṣẹ́ wo òun làáfà tó fẹ́ ní tayọ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì Muhammad? Aláìlágbọ̀ọ́yé kan wá sọ pé Ànábì gan ṣiṣẹ́. Mo ní bẹ́ẹ̀ ni, Ànábì ṣiṣẹ́ kọ́bílà bẹ̀rẹ̀ yìí nàbí yàn kán tó gbé ìdí lánàbì. Ànábì níṣẹ́ tí ń ṣe, ó ṣòwò fa, ó dáná jẹ fa. Níjọ́ tọ́lọ́run ti tí ìjẹ́nu bú wà ti dé fún Ànábì Muhammad, ẹ bá mi tọ́ka iṣẹ́ wo, oko òwò lànàbì tó dúró tì. Àwọn àfa ń tíráì fa. Inú títíráì wa náà tún lè ta tún rán fún Yunusa, fáfà Yunusa yìí. Tọ́lá nìkan sunkún wípé wọn ò bóun pè láàfà mọ èyí mufti rẹ̀. Mò ń bọ̀ lórí eléyìí náà pé wọn ò bóun pè láàfà, ẹnìkan sunkún ẹ̀. Jama là ń rán fún láti jọ́ yìí, là ń rán fún láti jọ́ yìí, ìní ò gbọ́ yìí. Bó o láti wá fi ọmọ tí ò tí ì gbẹ́kọ̀ọ́, tí ò gbẹ́kọ̀ọ́ yé, bó o láti filẹ̀ tá láti fẹ́ lọ sí nǹkan mi afẹ́ bá tiẹ̀ jẹ́ nìyẹn. Káàsì mọ́ bá tiẹ̀ jẹ́, a gbọ́dọ̀ dúró ti pé àníṣẹ́ wàá gbọ́ by fire by force. Jókòó tí kò máa kà á, ó yá, máa tọ́ tẹ̀lé wa lẹ́yìn báyìí. Ẹ dákun, àáfà ẹlòmíì tó bá wá tó wá mú nǹkan míì máa nínú àánú Ọlọ́run, nínú rahma Ọlọ́run ni ipe òkè o, mo jẹ́ àfa o, mò ń ṣe wáàsí fáwọn èèyàn o, mò ń kọ́ àwọn ọmọ èèyàn lẹ́kọ̀ọ́ o, wọ́n ń kó bùkátà wá síwájú mi. Yes, mo sì ń bá wọn bẹ lọ́run lórí bùkátà náà ti ń bíyá. Bí yàrá tó wá ráàyè nǹkan mi lẹ́yìn gbogbo eléyìí tí mo kà lẹ́yìn nínú 24 hours náà ló yìí náà, nínú rẹ̀ náà lákọ̀ tí a ń bẹ o, akọ̀ tí a o, nínú ẹ̀ náà ló wà o. Èèyàn tó wá ráàyè náà tó wá lọ gbó sí ṣọ́ọ̀bù mi nínú gbogbo eléyìí, ah, ìkẹ́ Ọlọ́run ni. Bóyá tó bá wá ní ṣọ́ọ̀bù ọ̀hún, bóyá wá fìyàn bẹ́ẹ̀ ni, because gbogbo tí mo kà lẹ́yìn kò lè dúró ráyè sí nǹkan kan mọ́. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, iṣẹ́ wọn, I don't know. Okay, ó ti connect padà. So tí data yẹn bá tán, màá ní kó bá mi tan hotspot ẹ̀ jọ. So but ó yẹ kí data sì wà mẹ́dẹ̀, network ló ń ṣe yàmìyàmá máa lọ náà. Now, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá lánàá, ìyìn tí wọ́n dúró tì ní tẹ̀sìn fi dúró dòní, ọ̀rọ̀ ẹ̀sìn yìí ni wọ́n mójútó. Mọ̀lánà Sheikh Adam Abdullahi Lelori, Mọ̀lánà Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Mudir Badrudin Abdulsalam Ọlá, ọ̀rọ̀ ẹ̀sìn ó tún ti wá padà. Ẹ má bínú, ẹ dákun, network yẹn ń ṣe yamayama ni. Ẹ dákun, ẹ má bá mi click like. So ìmọ̀ bóyá látọ̀dọ̀ àwọn service provider wa ni, bóyá látọ̀dọ̀ àwọn èèyàn wọn tí wọ́n dẹ̀ máa ń lò ní ìmọ̀. Jama, ó gbọ́ àmọ́ báyìí, iṣẹ́ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn òun ni wọ́n dúró lé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n dúró lé lórí, ìyẹn ni wọ́n fi mẹ́sìn dúró dòní. Bí èèyàn bá wá lọ sí Saudi, tọ́lọ́run wá ṣàánú ẹ̀ tó ń rí mímí àgbà láti Saudi, kò gbọ́dọ̀ dé kó sọ wípé n táwọn bàbá àná ń ṣe, àwọn bàbá àjẹta ń ṣe haramu ni. Sáwọn bàbá àná, àwọn bàbá àjẹta yẹn, sáwọn rí mímí àgbà láti Saudi? Wọn ò rí ìgbà náà. So ibi tí wọ́n ti ń gbà yẹn, Ọlọ́run mọ́ náà jẹ́ wá fún ọ ni, because wọ́n ní o máa ń kọ́ mọ́sálásí fáwọn èèyàn, òun gba mọ̀ṣẹ́rọ̀n, òun kọ́ mọ́sálásí, òun gbẹ́ kànga, wọ́n fún ọ lówó opó, wọ́n fún ọ lówó ọmọ òrukàn.
Mélòó nù ẹ̀ ló ń jẹ́ kó máa dọ́dọ̀ wọn? Ẹ wá ṣe tán, ẹ sọ pé àwọn kan làwọn ọmọ yahoo pé wọn ò ní lálùjẹ́ náà wọ̀ sẹ́yìn ẹ̀ rí wọ̀. Ẹ kó ẹja kó ń díẹ̀. Ní táwọn ọmọ yahoo yẹn ń ṣe kò yàtọ̀ sí tẹ́yìn náà ń ṣe. Nígbà wọn bá ní ẹ̀kọ́ mọ́ṣáláṣí kó ṣe ringindin, tẹ ẹ̀kọ́ búkà fún yàn, bí n bá máa ti gbogbo obi mo mọ̀ kan lọ́nà òkè lókè súnmọ́ ọ̀dọ́ wa ń bẹ̀ yẹn. Ìní ìtàbùkù anybody bọ̀dún kan fi ń sọ̀rọ̀ ni. Ilẹ̀ Lárúbáwá ò ní ní ẹ wá kọ́ mọ́ṣáláṣí fún yàn tí wọ́n ní ẹ lọ kọ́ búkà fún wọn, because àwọn náà máa ń rú àwọn mọ́ṣáláṣí tí ń bẹ lọ́dọ̀ wọn pé kì í ṣe búkà. Wọ́n dẹ̀ máa rú àwọn facilities táwọn ṣe sún mọ́ṣáláṣí ọ̀dọ̀ tiwọn tí ìrún fi tí ẹ̀sìn fi ń rọrùn àti ṣe fáwọn èèyàn. Ẹni ó bá wá fẹ́ dáṣọ fún yàn, irú èyí tí ń bẹ lọ́rùn rẹ̀ náà ni ó dá fún yàn. Wèrè ò lè fẹ́ fún yàn lásọ kí yàn gbaṣọ lọ́wọ́ wèrè. Wọn ò ní fẹ́ ní kẹ́ ẹgbẹ́ kẹ́ kọ́ mọ́ṣáláṣí fún yàn kó jẹ́ kékeré o. Wọ́n wá sọ wípé nígbà náà kọ́sẹ́ o, kànga ẹ̀ búkà ni ẹ máa kọ́ fún wa. Ẹ́ wọ́n kọ́ mọ́ṣáláṣí ọ̀hún àfi bí ilé ẹyẹ ìmẹ̀mẹ́ dìsẹ́ni tó bá fẹ́ lọ wò ó, àyè ìgbàláyè wẹ̀ lọ wò ó. Tẹ́ bá wá rí bẹ́ẹ̀, ẹ wá wo orú bẹ́ẹ̀ tí wọ́n kọ́ káàkiri gbogbo àgbègbè lÓgbómọ̀ṣọ́ àti níbòmíì. Àfà ẹ yóò dẹ̀ máa kẹ́fín wípé nǹkan kan ṣẹlẹ̀ nípa kinní yìí, nǹkan kan ṣẹlẹ̀ nípa kinní yìí. So wọ́n tó bá lọ́nà mọ̀ṣúrùn bẹ́ẹ̀ yẹn, máa jẹ́ sàárà rẹ lọ́nà ìjọba òun wá fún ọ bẹ́ẹ̀ jẹ́jẹ́. Àwọn tí ń jẹ tiwọn lọ́nà bòmíì náà, má ṣe kíni, má tàn wọ́n lábùkù, má ní tí wọ́n ń ṣe ò dá. Ẹni tí ìyá rẹ̀ ò dáró, ìyá tiẹ̀ náà ní nǹkan míì tí ń ṣe. Bí ìyá tiẹ̀ ò bá ta bisikíìtì, ìyá tiẹ̀ náà lè ní nǹkan míì tí ń tà, ó lè máa tọ́ dọjọ́. Òwò ni wọ́n jọ ń ṣe. Láti wá máa condemn àwọn àgbàlagbà yẹn pé wọn ò níṣẹ́, àìníṣẹ́ wọn, wọ́n ń ṣe jálàbí. Bẹ́ẹ̀ ní tí yẹn bá ṣe jálàbí, jálàbí ń bẹnu súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tuntun mo tún gbédè yẹn. Jálàbí nínú súnà Ànábì Muhammad, òun ni jálàbí ṣíṣe. Tuntun mo tún gbédè fún yín yẹn. Ó ti padà dé. Mo rí comment ẹnìkan, ó ní, "What is the sin of Imam Toliat? Please tread little boss. Either chief imam is removed or remains, what will be the benefit of those who against him?" Mr. Ade Ade Ade, n tí a ń sọ níbí báyìí, bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa, ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa lákọ̀ọ́kọ́, àbí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wò, àbí ẹ màdí ọ̀rọ̀ yìí láti pilẹ̀, òun ni wípé ọ̀rọ̀ Imam Ògbómọ̀ṣọ́, n tí ń ṣẹlẹ̀ nípa rẹ̀, àbòsí ń bẹ níbẹ̀. Islam ò dẹ̀ fẹ́ àbòsí. Ẹ̀sìn Islam kò ń ṣẹ̀sìn àbòsí, ẹ̀sìn àlàáfíà la. Mọ́sálásí wọn wá mú àkáǹtì kan wá, ó lélẹ́yìí kọ́, wọ́n sọ mú mi wá, ó tún lélẹ́yìí kọ́. Àfìgbà kan tó mú èyí tí ń fẹ́ wá, èyí tí ń wá ń fẹ́ tí ń sọ yẹn tó fún wọn yẹn, anybody ò mà sí àkáǹtì yẹn, ó dẹ̀ ń gba owó sí. Tọ́ ó ti connect, ó ṣeun. Now, ní tí mo wá ń bá bọ̀ ní wípé ó lọ open àkáǹtì mi láì jẹ́ anybody ó mọ̀ nínú àwọn àbòsí yẹn náà nìyẹn. Ẹ jẹ́ ń fi yín lẹ̀, ẹ jẹ́ máa sọ̀rọ̀ lórí ẹni tí wọ́n sọ pé ó ń gbowó kò rówó gbà má. Mo wá ní mo fẹ́ ṣàlàyé ẹ̀ kó lè bá yé wípé ìyàwó nínú ilé nísìn, ó béèrè owó ọbẹ̀ lọ́wọ́ ọkọ lánàá, ọkọ fún. Ó béèrè lónìí, ọkọ fún. Ó ti gbà níjẹta, ọkọ fún. Òkè ajá ni ó gbà ń jẹrin, ọkọ fún. Ó gbà níjẹta, ó fún. Ó gbà ní àná, ó fún. Ó wá béèrè lónìí, ọkọ wa ní nítorí béèrè yìí kẹ́ńdé pọ̀ lọ́wọ́ mi díẹ̀ o, ẹja manage ti ń bẹ ní ilẹ̀ náà, ìyìn lówó lọ́wọ́ báyìí. The next thing ni kíyàwó yẹn lọ court, ó lóun kọ́ òun kọ́kọ́ òun sílẹ̀. Is that the next option? Ẹni tó lóò ti ń ṣe fún o ti ń fún. Ọ̀rọ̀ tí kí ló pẹ́ sọ, ọkùnrin oníyàwó mẹ́ta yẹn ni mò ń emphasize lé lórí o, òun ni mò ń ṣe bàyàn lé lórí o. Ìpé gbà tí wọn ò rówó gbà lọ́wọ́ ẹ̀ mọ́ ni wọ́n fi kú ò ló fi lọ join wípé àwọn tí wọ́n ní ìmáàmù yẹn sọmọlé. Ya subhanallah, inna ba'da zanni ithmun fala tajassasu. Àfààní ipò ògbé ntò ògbé àlérò yẹn lásán, ẹ̀ṣẹ̀ ní fún ọ, ẹ̀ṣẹ̀ òun ni fún ọ. Lóòótọ́ náà ni wọ́n béèrè owó fóònù, ó lóun ò ní. Eyín òbí wàhálà, life goes on, wọ́n jọ ń ṣe lọ, wàláhì wọ́n jọ ń ṣe lọ. Àfìgbà táfà Yunusa lọ pa ìtàn tó lóun ò fẹ́ pamọ́ nísìn fún gbogbo ayé, tó lọ́ọ́ pa lórí radio station Ajílété ló ti pàtàn yẹn, because ẹni tó anchor program tó ń ṣe yẹn, Ajílété lẹni ìyẹn ti ń ṣiṣẹ́. So which means Ajílété ni wọ́n ti lọ sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tẹ́ wá broadcast sórí radio station ẹ́, ọ̀rọ̀ yẹn ṣe kò tí ì dé gbogbo àgbáyé. Ọ̀rọ̀ yẹn ló wá fẹ́ máa bù nísìnyí pé òun fẹ́ sọ̀tàn nu ilé yín níta. Ìgbà tó rí pé òkò tó rọ́ tó tí wọ́n tó ta ó ti jó tán, ìsà irọ́ eléyìí tó ń gbẹ́, ìsà yẹn ti pin. Ó wá lóò fẹ́ sọ̀tàn mọ́. Wọ́n ti já ọ wípé tàn yẹn ò correct. Ó ti pa mí, wọ́n tún ní ó correct. Ó pa mí, wọ́n tún ní ó correct. Ó wá mọ bó o ṣe fẹ́ ṣe mọ́. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Ẹjọ́ tí orí ètò ní ẹwà.
Bí iznillah, orí ètò lẹ́wà sá.
Àpò ètò Ọlọ́run ìjọba bàjẹ́.
Allahumma amin, ẹ̀ka wasa.
Ọlọ́run ní bá dáadáa wájọ́, Ọlọ́run ní bá dùwájẹ́.
Àmín kun fayakun.
Mo ní ọ̀rọ̀ mẹ́ta náà ló wú èmi láti sọ sí.
Ẹ ṣeun.
Torí ọ̀rọ̀ yìí ni èmi ò fẹ́ gbọ́ ní fún a àti fún bí kankan mọ́. Èmi ò fẹ́ gbọ́ mi kankan mọ́ pé torí tá a bá fi eléyìí yóò rí nǹkan wí. Tá a bá fi eléyìí yóò rí nǹkan wí. Èmi ò kò wá wé mi kí mi gbọ́ àríwí ẹnìkan.
Yes sir. Ah, ó ti kóòtù. Ẹ dákun, tẹ́ bá lè pè wọlé padà, tẹ́ bá lè pè wọlé padà, ẹ dákun tó lọ lọ́hùn.
Ẹ̀gbọ́n tí bàbá yìí sọ, wọn láwọn ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́, because ẹ bá béèrè lọ́wọ́ A yóò sọ, tẹ́ bá béèrè lọ́wọ́ B yóò sọ, ó ń kálukú wọn dẹ̀ ń sẹ́. Yóò bá ní agbánsá ìkamùdù ń sẹ́ ojú olóko sèré kùlùbọ̀ kùlùbọ̀ yìí. Ṣùgbọ́n téèyàn bá ń follow ọ̀rọ̀ yẹn, ẹ má jà take side, ẹ kàn já máa follow bó ṣe ń lọ, èèyàn ó padà máa gbóòórùn ibi tí fìtínà wà, èèyàn ó padà gbóòórùn ẹ̀. Àwa ò hate anybody, a dẹ̀ sọ̀tẹ̀ anybody. Mo máa ń sọ fún yín nínú àwọn ìwọ́kẹ̀ ìgbà tẹ́ ń sọ wípé Alhaji Fatai wọ́n ń gbowó lọ́wọ́ Yunusa, ìgbà tí ò fún wọn lówó má inú wọn kò lẹ́yìn rẹ̀. Sẹ́mi náà ń gbowó lọ́wọ́ ìgbà tí ò fún lówó lọ́ tí ò fún lówó má ni mo kò lẹ́yìn rẹ̀. I told you, nínú àwọn loyalist Yunusa, àwọn tó ń lè dá, àwọn tó ń lè kú, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀rọ ẹ̀rọ wà láì mọ̀kàn wọ̀ yìí pé a ṣe jù báyìí lọ, a sọ fáwọn èèyàn jù báyìí lọ, àwa náà yarí jù báyìí lọ, àwa náà halẹ̀ jù báyìí lọ. Aqsamtu billah. Tí táwọn ọmọ sọ pé kí ló tó ní tó fẹ́ gbà mẹ́ ní tó fẹ́ gbà mẹ́, àmọ́ ọ̀dọ́ ni, ọ̀dọ́ ni, ẹ jájọ gbé lárugẹ, ẹjọ́ orígbà rẹ ló ní táwọn èèyàn sẹ̀lẹ̀ ń kẹ́gbòsí nísìn. Àwa ti sọ́sọ́, àti sọ́sọ́, àti sọ́sọ́, àti sọ́ ṣáájú. Ṣégbà tí ò wá fún èmi náà lówó máa ń ṣe lèmi náà fi kúrò lẹ́yìn rẹ̀? Mò ń béèrè lọ́wọ́ yín, mò ń béèrè lọ́wọ́ òun náà, mo sì ń béèrè lọ́wọ́ àwọn tá a jọ ń tẹ̀lé. Àbòsí la àfẹ́, Ọlọ́run kórìíra àbòsí. So èyí mo fi clear ọ̀rọ̀ Àbú kí ló kọ ẹ̀ oníyàwó mẹ́ta wípé irọ́ nǹkan in tó fà á tó fi kúrò lẹ́yìn rẹ̀, òun ni wípé ìgbà tó pìtàn ara rẹ̀ má bi tó pìtàn rẹ̀ má. Èmi nísìnyí mo ní bàbá, mo dẹ̀ ní bàbá bàbá, àwọn ọmọ tí bàbá bàbá mi bí, mo mú ọkọ gbogbo wọn. Kẹ́nìkan wá sọ fún mi wípé ókè o, òun jẹ́ ọmọ Ismaila nínú àwọn ọmọ bàbá bàbá mi, pé Ismaila ló bí òun. Ẹ̀ka máa wọ ìkọ̀kọ̀ wọlé pé Ismail ní generation wa ní kangun mi, ṣé anybody tí ì sọ rí sá lọ́dún ní kangun bàbá mi? Ẹnìkan kan ò tí ì sọ tí ń jẹ́ Ismail rí hátà yàwó mi nà hàdà. Good. Kẹ́nìkan wá lóun wá ń jẹ́ Ismaila, ó sì jọ ọmọ bàbá bàbá mi, máa wò pé Ismail òun ló wá bí lágbájá. Ìwà ọ̀rọ̀ yìí yóò ti ta ni Ismail? Who is that Ismail tó wà nínú ọ̀rọ̀? Ibi fìtínà wà nìyẹn. Màá wá láti padà lọlé lọ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn àgbàlagbà wípé bóyá èmi ò gbọ́njú bá, bóyá yìí sì sí ìgbọ́nà rẹ̀, bóyá wọ́n ti bí ó kú, bóyá ikú rẹ̀ máa ń bá àwọn èèyàn nú jẹ́ ni ò fẹ́ jẹ́ kó ṣe kí ni kí wọ́n sọ mọ́, bóyá ó kú lọ́dọ̀ ni. Wọ́n ẹ dákun, bó lọ̀rọ̀ Ismail ṣe jẹ́ ní lineage wa yìí? Ismail kò sẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló gbọ́? Mo gbọ́ tán báyìí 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 ni ibi fìtínà wà nìyẹn. Ìtàtàfà tó lé aṣọ wípé Yusuf ló bí òun, àwọn ìkángun àbáṣe tó dẹ̀ ń kira rẹ mẹ́yìí, wọ́n jọ táwọn ti ń sọ ọmọ láyé tẹ́ ìdọ́jọ́ òní, àmọ́ tí wọ́n padà bí lọ́la o, wọ́n láwọn àwọn òtí ìsọ tí ń jẹ́ Yusuf. Wọ́n dẹ̀ ń búra lóko Ọlọ́run. Gbogbo àwọn tó wá ń jáde tí wọ́n sọ pé àwọn jọ́ ọmọ ilé kìíní kan, àwọn jọ́ ọmọ ilé kìíní kan yìí, àmọ́ wọn, àwọn ò mọ̀ wọn. Àwọn tó wá mọ̀ wọn ló yẹ kí wọ́n sọ̀rọ̀ fún. Ó yẹ kí wọ́n lọ nú ilé. Wọ́n ti pe ìpàdé inú ilé yẹn láì mọye ìgbà. Wọ́n ti pe ìpàdé inú ilé yẹn ní general inú ilé. Tí wọ́n tẹ̀lé bá ní pe general ìpàdé inú ilé, ọmọ ìyá, general ìpàdé inú ilé, ìkangun kan kọ́ ni wọ́n ń pè, gbogbo gbogbogbò inú ilé. Ẹ jẹ́ kí n gbé call yẹn, dákun. Naam, salamu alaikum. Wa alaikum salam tula. Kí ni yẹn kú lẹ́ẹ̀kan ní, ẹ má bínú.
Náà, ó ní èmi ò fẹ́ máa gbọ́ ní apá kankan mọ́.
Yes sir.
Orí ìfẹ́ tèmi wòye sí ní ọlọ́ ìwòye tèmi pé
Yes.
Kò wù èmi lọ́dọ̀ tèmi o.
Yes sir.
Mo wò pé ó yẹ kí bóyá ọ̀rọ̀ kan wà bí àbí kí ni ìmáàmù àbí kí ni ìmáàmù lè ṣe nínú òfin ẹ̀sìn tó fi tọ́ kókó nípò. Lẹ́yìn gbọ́ mi yé?
Mo ń gbọ́ yín sir.
Tàbí mo wo àwọn kankan pé ẹ̀yìn kan, àwọn kan ní àwọn òkírun lẹ́yìn rẹ̀ mọ́, àwọn kan ní àwọn òkírun lẹ́yìn rẹ̀.
Yes sir.
Kí ni tó jẹ́ òfin ẹ̀sìn tó sáré pé ní tó bá ṣe ní tí yóò fi lè kírun lẹ́yìn rẹ̀?
Ẹ ṣeun.
Àwọn kan náà ṣé gbogbo tó wá bẹ́ẹ̀ bá yẹn yẹn náà kankan.
Ok.
Torí àwọn èèyàn sọ̀rọ̀ kan, àwọn èèyàn tí ń challenge pé ẹ̀ka ń sọ̀rọ̀ yìí ẹ̀ mẹ́yìí wa. Torí àwọn bàbá wa ní gbogbo àti máàmù bàbá ní máàmù jẹ́ fún wa. Wọn bá kéré àwọn ipò tí wọ́n wà, wọ́n ti wà pọ̀ bàbá.
Ẹ ṣeun.
Bàbá pàkó yìí.
Ẹ ṣeun.
Tó ọ̀rọ̀ kan tí wọ́n sọ pé ẹni tí ibi rẹ̀ bá rújú, ẹni tí ibi rẹ̀ bá rújú kò lè ṣe kíní kan. Láti jọ́ tí wọ́n ti sọ, wọ́n dá ká bàbá fún wa ní kámú ẹ̀rí rẹ̀ wá. Wọ́n láwọn ẹ̀ challenge wọn ló àná àti ẹ̀ka, wọ́n challenge wọn pé ẹ̀ka nǹkan ni. Tẹ́lá wo inú àwọn ilé ayé ẹ̀ta ṣe yìí, Ustaz Abdulrasheed Àbá, àwọn náà sọ̀rọ̀ yẹn lẹ́yìn wípé gbogbo nǹkan tá à ń tò torí èmi sì mọ̀ pé gbogbo ẹ̀dá ìgbàlódé, ṣùgbọ́n èmi òwe mi kọ́ ló kúrò lọ́dọ̀ ẹnì kankan, èyí gbogbo èmi o. Àwọn bàbá wa tí bínú ní kó wọ́n rí wí. Torí nígbà tí mo rí báyìí náà wà ní ìpàdé tí wọ́n ṣe nínú general bẹ́ẹ̀ ń dòní.
Naam.
Náà àwọn kankan bẹ́ẹ̀ ń bi ìpàdé yẹn tí wọ́n tó rí, mo rí pé àwọn kan nínú àwọn tí wọ́n sọ̀rọ̀, mo rí pé wọ́n sọ nǹkan tó kan Rọ́bítà Ògbómọ̀ṣọ́ níbẹ̀. Ṣé ẹ gẹ́gẹ́ tí mo sọ?
Naam.
Tá bá sọ pé kí ni lágbájá ṣe fún yín, tẹ́ ẹ bá sọ pé ó ṣe nǹkan fún ilé rẹ̀, ẹ mọ̀ pé ààrẹ àlè àrọ̀rọ̀ òbí yẹn. Ṣùgbọ́n wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan pé ó ṣe báyìí, ó léwu bá wa ṣe, ó ṣe báyìí, èyí tó kan Rọ́bítà nìyẹn.
Naam.
Ẹ pé ó ṣe nǹkan báyìí fún wa, òun lé agbàdá ṣe méjì tán.
Ẹ jẹ́ ajẹ́ kó yá torí ọjọ́ àsìkò ń lọ, kí n lè mú ogun ẹ̀ tètè.
Ẹ gbọ́dọ̀ mi ṣe Nǹkan tí mi wá fẹ́ tà láti parí ojú pé ìgbà àwọn kan bẹ̀ nínú wọn, wàláhì tọrọ fi parí. Mo notice bàbá kan bẹ̀ fún wọn kọlà, wàláhì tọrọ fi parí, wọn ò tí wọn fi sọ̀rọ̀ mọ́mù bẹ̀, wọn ò lówó tọrọ fi parí. Àwọn kan nínú wọn ò sì ní ẹlòmíì ò ní pásánà àti ọkàn pé ìjọba ẹgbẹ́ kálukú bẹ̀rẹ̀ wọn ni kálukú bẹ̀rẹ̀ wọn. Ṣùgbọ́n nǹkan tí ń ṣẹlẹ̀ ń bí ọ̀rọ̀ ìdí mi rí ni pé àwọn bàbá pàpọ̀ yìí náà ń bínú jù, wọ́n ń dájọ́ de bàbá sọ̀rọ̀. Ṣé bàbá sọ̀rọ̀, ṣé bí wọ́n bẹ bàbá yẹn ni? Wọ́n sọ̀rọ̀ kan tí gbogbo ayé ń gbé dápẹ́ kò lè bá wa gbé lu yìí, yóò kó lu yìí. Nàìjíríà yìí, kò sẹ́ni tí ò lè gbébi tó bá wù ó. Kò sẹ́ni tí ò lè gbébi tó bá mọ òfin. Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, àwọn mv word ni. Kò yẹ kí àwọn ọ̀rọ̀ máa jáde.
Ẹ ṣeun gan ni, ẹ kú ìdásítò. Ẹ jẹ́ kí n dá yín lóhùn. Salamu alaikum. Naam, mo kí àwọn àfáà tí wọ́n pè wọlé yìí, Ọlọ́run yóò ṣe àlékún làákàyè wọn, àlùbáríkà níbi níwájú Ọlọ́run. Àkọ́kọ́ náà wípé òfin ìwo ń ló dé kí àfáà Yunus wípé kí ó má jẹ́ imam. Màá mú ẹ̀rí mi wá látinú Alukur'an nínú Suratul Baqarah. Ọlọ́run ọba àlékè ọlá yín sọ ba'da al-isti'adha wal basmala wípé ìgbà tó ń sọ fún ànábì Ibrahim wípé inni ja'iluka linnasi imaman. Ẹ dákun, ṣé ẹ̀ ń gbọ́ sókè ẹ̀? Ẹ̀yin tẹ́ wà online, tẹ́ wà pẹ̀lú mi, ẹ dákun, jẹ́ kí á mà bí ẹ bá ń gbọ́ wáyé. Mọ̀sọ́ bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ dákun, ẹ máa share, ẹ máa comment, ẹ sì máa like. Ọlọ́run ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀làlá ìlà ìlà gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà, mo ṣe àmì fún àdúrà tí ẹ ń ṣe. Ìfẹ́ yà lọ púpọ̀, but ẹ jẹ́ kí n clear àwọn ọ̀rọ̀ méjì tí bàbá yìí mú wá. Wọ́n ní kí ni ẹ̀rí tó bá kí wípé èèyàn ò lè kírun lẹ́yìn ànábì Yunus? Ah, èèyàn ò lè kírun lẹ́yìn ànábì, sorry, afa Yunus jàre, asàfihàn àwọn tó lánàbí kóòtù ń wọlé lọ. Èèyàn ò lè kírun lẹ́yìn afa Yunus. Ẹ̀rí yẹn mo ní mo fẹ́ mú wá nínú Quran, màá dẹ̀ mú wá nínú hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam. Tí n bá ti wá mú wá, tí anybody ò bá tún wá gbà á, tẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ gbọ́rọ̀ anabi, àjẹ́ wípé mo ti sọ tèmi. Àìwí òsì àìgbọ́bùṣe agbọ́mọgbà òun nìkan lókùn tí ó jẹ̀bi lọ́run. Ọlọ́run má sì wá ní agbọ́mọgbà, Ọlọ́run má sì jẹ́ kí má sì wá ní adọ́run máa òótọ́. Wala ilaha illallah. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ sentiment kalẹ̀. Mi ò wá sentimental lórí ọ̀rọ̀ yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú Ògbómọ̀ṣọ́, ó múmú lẹ́mìí mi púpọ̀ gan-an. Ọlọ́run má bò Ògbómọ̀ṣọ́ jẹ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa Islam ìlú Ògbómọ̀ṣọ́, ó pàtàkì lẹ́mìí mi púpọ̀ gan-an, even Islam ní gbogbo àgbáyé. Kọ́lọ́run má ba ìtí ń jẹ́ Islam jẹ́. Wala ilaha illallah. Kó lè bá a dá iná ni Ọlọ́run ṣe gbé àwa ọmọ kéwà àwọn àgbàlagbà kalẹ̀. Ìmọ̀ nǹkan kan o, ìmọ̀ nǹkan kan, wọ́n sì ń tẹ̀lé àwọn àgbàlagbà ní. Kọ́lọ́run kó sọ èmi náà di onímọ̀, kó dẹ̀ fi àlùbáríkà síbi ìmọ̀ mi. Ọlọ́run máa sọ fún ànábì Ibrahim, ó ní inni ja'iluka linnasi imaman. Èmi Ọlọ́run mo gbé ọ kalẹ̀ ní aṣíwájú. Qala wa min dhurriyyati. Ànábì Ibrahim ó gba ìdásáájú yẹn, ó tún wá ń sọ fọlọ́run náà, tún wá ń tọrọ pé Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ ipò ìmáàmù yìí, ìdásáájú yìí, ìdí àwọn ẹni tó ń pè ní ìmáàmù, òun náà ní ẹni tá a lè wò ní àwòkọ́ṣe, ẹni tá a lè rí àríkọ́ṣe, tá a lè rẹ́kọ̀ọ́ dáadáa kọ́lá rẹ̀, bóyá nínú ọ̀rọ̀ ẹ̀, bóyá nínú ìṣesí ẹ̀, bóyá nínú ìhùwàsí ẹ̀. Wọ́n ní wa min dhurriyyati, nínú àwọn tó jẹ́ àrọ́mọdọ́mọ mi náà, Ọlọ́run mú aṣáájú jáde ńbẹ. Ẹni ó bá lóun ò tí ì rí ṣẹ̀ríà Islam tó lè sọ wípé ogun tí wọ́n ń fà yìí kò tí ì ní kí máàmù má kírun ma, ó ń tọ̀ ń ṣàbòsí ni. Ó ní wa min dhurriyyati, nínú àwọn ọmọ mi, àwọn àrọ́mọdọ́mọ mi, Ọlọ́run sàwọn náà láṣáájú. Ọlọ́run ní la yanalu ahadi zalimin, gbogbo ẹni tó bá jẹ́ àbòsí, gbogbo ẹni tó bá jẹ́ alábòsí, èmi Ọlọ́run ò bá wọn gbé àdéhùn wípé wọ́n jẹ́ aláṣáájú. Àkọ́kọ́ nìyẹn, àkọ́kọ́ òun nìyẹn. Àwádẹ́ kẹfín nínú òórùn tá à ń gbọ́ òun ni wípé kí ni o, akẹ́fín wípé ìrìn àjò àbòsí ń bẹ nínú ìrìn àjò àfà Yunus. Akẹ́fín ni, a lè fi gbogbo ẹnu làámọ́lẹ̀. Ìkẹ́fín wa òun ló wá ń jẹ́ ká máa hámà lórí ẹ̀ ní padà wá ń tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí fún wa wípé ha àkàzà bó ṣe rí náà nìyẹn. Mi ò wá bí láti wá dájọ́. Àkọ́kọ́ ẹ̀rí nìyẹn. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì wípé kí ló lè mú àwọn èèyàn kan sọ pé àwọn ò ní kírun lẹ́yìn rẹ̀? Ànábì lẹ́yìn ò gbọdọ̀ kírun lẹ́yìn kèfèrí. Ànábì Muhammad nínú àwọn ṣurutul ìmáàmà, mo kà ní bóyá program mi, bóyá ó ti ṣe díẹ̀ sẹ́yìn, nínú àwọn májẹ̀mú tó fi ń yan imam, nínú ẹ̀ ọ̀kan pàtàkì nínú ọ̀kan gbòógì nínú ẹ̀ òun ní pé kí ni o, an la yakuna kafiran, kí ẹni tá a fẹ́ pè ní imam kó má jẹ́ kèfèrí. Kò ń ṣe pé kèfèrí by birth òun ni wọ́n ń sọ, tó pé ọ̀nà tí èèyàn fi máa ń ṣe kèfèrí ó pín lọ́dọ̀ àwọn tí wọ́n pín. Èèyàn á máa jẹ́ kèfèrí by birth pẹ̀lú pé wọ́n bí èèyàn sínú ẹ̀ lèèyàn fi jẹ́. Èèyàn á sì máa jẹ́ kèfèrí by action, tó jẹ́ wípé ìwà téèyàn ń wù ìwà kèfèrí ni, wọn a máa àwọn oníṣẹ́ eré a máa dájọ́ kèfèrí léèyàn lórí pẹ̀lú ẹ̀. Èèyàn á sì máa jẹ́ kèfèrí by words, pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, pé ọ̀rọ̀ ẹnu rẹ̀ yìí o, ọ̀rọ̀ ẹnu àwọn kèfèrí ni, so wọ́n máa ń dájọ́ kèfèrí fún yàn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ní wọ́n sọ pé téèyàn bá fẹ́ sọ̀rọ̀, kó ń tọ̀ wọ́n gbìyànjú kó sọ nǹkan tí ó máa sọ jáde, tí ó máa jáde láti ẹnu ẹ̀. In tó wá mú ìdájọ́ kèfèrí wá lórí ọ̀rọ̀ tá à ń yanjú yìí, tẹ́ bá rí tó lóun ò ní kírun lẹ́yìn rẹ̀ láíláí, Tí wọ́n ní kí ni tó sọ pé ah, kèfèrí ni aláàní tá à ń sọ yìí, n tó lè mú dájọ́ ẹ̀ wá, ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi sọ wípé gbogbo ẹnikẹ́ni tó bá pè pé bàbá kan má rẹ̀ pé bàbá òun ni, nídìí torí àǹfààní àbí ogún kan tó fẹ́ jẹ lára bàbá yẹn, tí bàbá yẹn ò kìsì kì í ṣe bàbá ẹ̀, wa huwa ya'lam, tóun gan sọ pé bàbá yìí kọ́ ló bí òun kọ́ ni, ṣùgbọ́n nítorí hiding agenda tóun ní ló sọ pé bàbá òun ni, torí kó lè bá dógún, anabi ní fahuwa káfir, onítọ̀hún yẹn kèfèrí ni. Ọ̀rọ̀ anabi lélẹ́yìí, ẹ bá pàdé nu Sahihu Muslim, ó bẹ bákan náà ń bẹ nu Sahihu Bukhari. Tó bá jẹ́ pé àdìsí ń bẹ nu Sahihu Muslim àti Sahihu Bukhari, àwọn àdìsí dọ̀ọ́yìn fún náà ń bẹ ń bẹ, àbí tedlis, àbí mawdu', àbí ẹ tún lè pè ní munqati' sanad lọ́dọ̀ àwọn oní usul hadith, so àbí àwọn oní mustalah hadith. So ẹ lè ibi tẹ́ bá fẹ́ categorize àwọn hadith tí ń bẹ nu àwọn Sahihayn nìyẹn, àwọn sọ̀yìnbí, àwọn ìmàmẹ́yìn, so ẹni tí a fẹ́ categorize sí ibẹ̀ láti kà jáde. Àdẹ̀mọ̀ wípé asọ́wùl kutub lẹ́yìn lọ́dọ̀ àwọn afáwà sálàfí ba'da kitabillah, lẹ́yìn tíra Ọlọ́run, lẹ́yìn Quran, asọ́wùl kutub, tíra kan tó tún lálàáfíà jù, òun náà ní kíni o, Sahihu Imam Bukhari. Ìgbà táwa tí wọ́n bá nu Sahihu Imam Bukhari bẹ́ẹ̀ yẹn wípé ànábì sọ̀rọ̀ yìí, kí la fẹ́ máa jà níyàn sí? Ànábì tún wí nínú ẹgbàá wa míì bákan náà wípé ẹni tí ó bá parọ́ bàbá kan kóun lóbi tí ìsàbá yẹn ló bí tó dẹ̀ mà, ànábì sọ wípé falyatabawwa maq'adahu minan nar, kóńtọ̀ wọ́n wà kó tí tó fi jókòó nínú náà, ó wà kalẹ̀, which means automatically kèfèrí ni onítọ̀hún. Ẹni ànábì wá dájọ́ kèfèrí fún, ẹni táwọn dájọ́ kèfèrí fún, wáyé táwọn àfa oníṣẹ́ ìrẹ́ àwòsàn ní dájọ́ kèfèrí fún. Mufti àfa Yunus, ẹ bọ́ta, ẹ wá defend àfa Yunus wípé kò kí ń ṣe pé ọmọ ilé ayé lára ni. A ní ẹ mú fọ́tò bàbá rẹ̀ jáde láti jọ yìí, a ní ẹ mú àwọn àbúrò bàbá rẹ̀, àwọn ẹ̀gbọ́n bàbá rẹ̀, a ní ẹ kó wọn jáde láti jọ yìí. Òun náà lọ́mọ 15 náà bàbá òun bí, nọ́mbà 14 lòun wà, which means ó kó èèyàn bóyá bíi 14 nílẹ̀ tá à ń sọ, òun nìkan ló dáyọ. Àwọn 14 tó kù, ẹ kó wọn jáde wá. Mo tẹ̀ ń gbọ́ lẹ́nu jọ́ mẹ́ta pé wọ́n ní àbúrò rẹ̀ náà ti padà dúró, òun náà ti ń support ẹ̀, èyí ọmọ yẹ. Àwọn abẹ́ tó kù yẹn ń kọ́? Àwọn 13 tó kù, where are they? Ẹ kó wọn jáde náà, jama. So n tá à ń sọ nìyẹn. Àwa kọ́ la sọ pé kèfèrí ni, àdìsí ànábì ló sọ, àdìsí ládẹ̀ tú. Ṣáàdìsí yẹn ò ṣé kò wà sọ yìí ni? Ṣé kò rí bẹ́ẹ̀ mọ́ ni? Ṣáàdìsí yẹn ṣé kò rí bẹ́ẹ̀ mọ́ ni lọ́dọ̀ yín, ẹ̀yin sàlàfíà? Ẹ dákun o, Ọlọ́run ṣàlékún dáadáa wa. So àfà tó ń sọ̀rọ̀ yẹn, mo ti mú ẹ̀rí wá fún yín ní tí wọ́n fi lè sọ pé bí á pé kò lè kírun àbí kò lè ṣe kíni, àbí wọn ò lè tò lẹ́yìn rẹ̀, pé àwọn ò kírun lẹ́yìn rẹ̀. So mo ti fún yín. Ẹ wá sọ pé àwọn bàbá pàkó yìí, àwọn náà tún ń dá ńláńlá lẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Kí ni táwọn bàbá pàkó yìí ṣe tó fi ń dá ńláńlá lẹ̀? Ẹ má jà gbàgbé o, àwọn bàbá pàkó yìí ń bẹ lẹ́yìn rẹ̀ o, digbidigbi o. Even tó jẹ́ pé púpọ̀ nínú àwọn ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ wọn, ìgbà tọ́rọ̀ fọ́jú pọ̀ tán yányá ìní wọ́n tó release díẹ̀ fún wa nínú ẹ̀, ìní wọ́n tó release díẹ̀ fún wa nínú. Àfáà Ismail, mo kì í ẹ ṣeun. Ìní wọ́n tó release díẹ̀ fún wa nínú ẹ̀. Èmi máa ń sọ, ah, ṣé yóò àfáà Yunusa tó wọ́n ní a máa pè ní Yunusa mọ́, but tẹ́mi fi ń disrespect ẹ̀, tẹ́mi ò kì í fi fẹ́ pè ní àfáà, òun ní pé kí ni òun náà disrespect ọba àlú mi, ó dẹ̀ disrespect ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà táwọn náà jẹ́ àfáà àgbà tí wọ́n lè wọ́, ó disrespect wọn nínú ìlú, ó bá wọn lóye, ó pè wọn lóko. Èèyàn ń sọ, ń yanu gbàgà, ń sọ fún ọba àlú, baálẹ̀ kọfà, olóyè kọfà, first class ọba kọfà, imperial majesty, ń sọ fún wa wípé wọ́n nínú yíyẹ dùn sí nǹkan rí. Ok, wípé ẹ tó bẹ́ẹ̀ di Pásítọ̀ Adébóyè lẹ́nu rẹ̀. Ìgbà tẹ́yìn kan tẹ̀ ń kíbò sí wípé èèyàn ń kúnlẹ̀, wípé ọba kúnlẹ̀ níwájú pásítọ̀. Bàbá Ṣọ̀ún àná Ajagungbadé, wọ́n kúnlẹ̀ níwájú pásítọ̀, mùsùlùmí ni wọ́n. Tẹ̀lé eléyìí tẹ bàbá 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 tòní yìí nísìnyí, ẹlẹ́sìn wọn tiẹ̀ ní Christian ni wọ́n, wọ́n sì kúnlẹ̀, wọ́n wólẹ̀ fún ọba, fún àáfà àwọn ọ̀gá wọn. Wọ́n fi pọ́n lé pẹ̀lú ààyè ibi tó wà. Ẹ wà ẹ̀ ń nẹ́ẹ̀lì wọn pẹ̀lú ẹ̀. Irọ́ náà. Aláàfin Ọ̀yọ́, Ọba Lámídì tí wọ́n wájà, kọ́lọ̀ kó dẹlẹ́rí fún gbogbo wọn. Bàbá kúnlẹ̀ fún pásítọ̀, àwọn àtolórí wọn. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n lẹ́rìí, wọ́n ní ẹ̀rí. Sọba aládé kọ́ ni wọ́n ni? Ta ló ní Aláàfin Ọ̀yọ́ kì í sọba aládé nílẹ̀ Yorùbá tá a wà lónìí yìí? Ta ló ní bàbá Ṣọ̀ún àná Ajagungbadé kì í sọba aládé tí gbogbo ayé tí wọ́n recognize nílùú nílẹ̀ Yorùbá? Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà tí tàná ti tòní, ń kúnlẹ̀ níwájú pásítọ̀. Why tẹ́ ẹ dúó, tẹ́ ẹ ń pa tẹ́ ẹ wá dúó lórí ọba Ghandi nìkan? Àwọn kọ́lẹ̀ ní àkọ́kọ́ tẹ́ ẹ bá wá sọ pé ọba Ghandi kúnlẹ̀ níwájú pásítọ̀, ókè o, àwọn ọba tí náà lọ ń forí balẹ̀ lẹ́yìn ìmáàmù, ṣèbáwọn kúnlẹ̀ lásán ni? Àwọn ọba tí náà wọ́n lọ ń forí balẹ̀ lẹ́yìn ìmáàmù, tí ìmáàmù ń dá sáájú fún wọn tí ń kírun, tó ń forí kalẹ̀, táwọn náà ti ń forí kalẹ̀ lẹ́yìn rẹ̀, tòun tadé lórí adé ìlú. Kálẹ̀yìn lẹ́fẹ́ sọ, lẹ́fẹ́ fi mú bàbá Ghandi sọwọ́ ẹ rọ́rọ̀ sọ.
Àní ẹjá kò nídìí àbòsí, ẹjá pa àbòsí títorí ànábì Muhammad. Alábòsí ò ní jèrè, àtúbọ̀sán alábòsí ò ní dá. Àbágándì kan lákòókò ọba tí yóò kọ́kọ́ kúnlẹ̀ níwájú pásítọ̀. Àwọn àsìkò ní ìgbẹ̀yìn ọba, ọba aládé tí ó kúnlẹ̀ níwájú pásítọ̀. Ẹ lọ gbà kẹsì máa sọ́dọ̀. Àwọn kọ́lá àkọ́kọ́ ọba, mo ti ka àwọn ọba bíi mẹ́rin ṣáájú fún yín: Aláàfin Ọ̀yọ́, Ajagungbadé ọ̀dọ́ tiwa, Ọ̀ọ̀ni Ìṣà méjèèjì, Ọ̀jájá tí ń bẹ́ẹ̀ nísìn, àti bàbá wa tó gbéṣẹ̀ tí wọ́n gbéṣẹ̀ kọ́ ní èyí tó dẹ. Gbogbo àwọn ọba tí mo kà kalẹ̀ yẹn, ẹ dákun, ṣé baálẹ̀ abúlé ni wọ́n àbí ọba ìlú kéréje ni wọ́n? Tó fi wá jẹ́ wípé àwọn ọba tẹ̀yìn háìpù nísìn ń làwọn ọba tó fẹ́ máa dájẹ́ ẹ̀sìn ilẹ̀ nílẹ̀ Yorùbá. Ọba tó ṣe pé kóun náà tó jọba, chọ́ọ̀chì ní lọ ní rìdíìmù níbi tó wà. Ó wá jọba tán, ó wá ń sá sábẹ́ súnà, ẹ wá ń fún sọpọ́ọ̀tì nítorí àwọn ẹ̀gúnjẹ táwọn náà rí gbà níbi tí wọ́n ti ń gbà á. Kó má bàa ya ẹjá kó mẹ́. Ok, afáwà mùdíra jígini, ẹjẹ padà sórí ọ̀rọ̀. Ok, nípa ọ̀rọ̀ àbápàkò yìí wípé sèmi wọ́n bẹ bàbá kábíyèsí náà ni. Ẹ̀bẹ̀ mélòó ni àwọn èèyàn fẹ́ bẹ bàbá kábíyèsí? Àfa àtọ́lé àgàn fún rẹ̀, ẹ̀bẹ̀ mélòó ló fẹ́ dà tí ó máa bẹ kábíyèsí? Tó bá bẹ̀bẹ̀ tó kúnlẹ̀ lónìí, yóò tún ṣe nǹkan mi lọ́la. Wọ́n wá ń bí léèrè kí ló táwọn èèyàn máa ń parọ́ ná? A ní irọ́, irọ́, omi irọ́ ni wọ́n fi wé àfa yìí. Omi irọ́ òun ni wọ́n fi wẹ̀. Ẹ̀yin jàmọ́, ẹ̀ gbà wá gbọ́. Àwọn àyímà, àwọn rábítà tí wọ́n wá sí kílókù ẹ̀, tí wọ́n wá sí ìlú Ògbómọ̀ṣọ́, ṣé ẹ̀rù bí wọn ò mọ bá ń ti ń bọ̀ l'Ógbómọ̀ṣọ́, wọn ò mọ ẹ̀rù bí wọn ò mọ follow rẹ̀ ni. Wọ́n ń follow bí trend yẹn ṣe ń lọ ni wọ́n ń follow rẹ̀, wọ́n ń tẹ̀lé. Ìgbà tí wọ́n fẹ̀sùn kan àfa Yunusa, ṣé gbogbo ayé kọ́lọ́mọ̀ pàfà Yunusa ń bú ọba? Ṣé gbogbo ayé kọ́lọ́mọ̀? Tí wọ́n fẹ̀sùn ẹ̀kan tó déwájú ẹ̀, ó tún ní láti tún máa parọ́ ní àwọn tó ní evidences tí fídíò wà káàkiri. Ipò òun ò bú ọba fún lọ́mú tóun bá ti bú ọba wá. Allahu Akbar. Ha, àfa Yunusa ò lè fi Kùránù búra kó òun ò bú ọba. Kò dẹ̀ lè gbé Alukur'an kó fi búra wípé òun ò ṣe wá àti máa tako àpèrè ọba. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé, òun náà ni mò ń kí. Màá fẹ́ kí ẹ bá mi fi etí àlàáfíà gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ dẹ̀ má fi ojú ọ̀tẹ̀ wò ó. Ìwọ tó bá ní data, Ọlọ́run ó sì rí bó àṣírí data fún ọlọ́ra kó wá wò ó. Bí mi ṣe wáyé, mò ń wo prógámù Mufti Afa Yunusa níjẹta, mo wá ń comment, mo bá bẹ̀, mo bá parí ni. Ẹnìkan wá ń sọ fún mi pé àwọn kádà mò ń waste data rẹ̀. Mo ní à ń waste ẹ̀. Èmi tẹ́ ń wò yìí, kò síbi tí mi ò ti ń kẹ́kọ̀ọ́. Títí ẹni tí mo bá mọ̀ pé lágbájá yìí ọ̀tá mi ni, wàláhì tàláì, màá tún máa súnmọ́ láì tún máa kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Èmi ìdá nǹkan nu o, ìdá kìíní yóò wúlò fún mi. Ẹ́ èmi màá mú, because nínú nonsense ibẹ̀ náà láti máa rí ntí sense ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. There is sense in every nonsense. Nínú gbogbo nonsense, sense máa wà ń bẹ́ẹ̀. So tẹ́ bá rí tí mo jókòó ti program pastor tí mo ń gbọ́, kì í ṣe pé mo fẹ́ convert àbí kíní kan, but mo fẹ́ kẹ́kọ̀ọ́. Tí n bá jókòó tí ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe tí mo ń wò wọ́n, tí mo ń gbọ́ wọn, tí mo ń wọ́n lórí kíní àti àti ń bọ́ níta yín dànù, irọ́, mo fẹ́ kẹ́kọ̀ọ́. Tó alhikimatu dalatun lil mu'min haythu ma wajadaha akhadhaha, bẹ́ẹ̀ lànà ṣe wí. Ẹni ó bá jólùgbàgbọ́ òdodo, ànábì sọ wípé ọgbọ́n sọnù fún o, gbogbo ibi tó bá ti wá rọgbọ́n ìní kó ti máa sá o. Inú mú pòfẹ́sọ̀ tóun náà fi kọ́ ọgbọ́n lọ́dọ̀ wèrè, ẹni tá a lè pè ní pòfẹ́sọ̀, ó kọ́ ọgbọ́n lọ́dọ̀ wèrè. Nígbà pòfẹ́sọ̀ ń bọ̀, táyà kan wá tú dànù nínú àwọn táyà rẹ̀ nínú igbó, kò wá rẹ́ni tí ó hẹ́pẹ̀, ó wá dúró títí ń dààmú bí ṣe lọ fẹ́ lọ sódò, wọn ò dúró fún un, kò sì rí ìyàn, ilẹ̀ sì ti ń sú. Wèrè kan wá kọjá wá sọ pé abẹ́ máa wo wèrè, wèrè ń pe pòfẹ́sọ̀ ní wèrè, pé mọ́tò rẹ̀ bàjẹ́, kò wá rí kòkòrò náà àbáyọ, kò mọ bó ló ló ṣe tí ó fi bọ́ sínú ìlú. Kálẹ̀ mi lòun ni yín tún bóòtù kan níbi táyà àkọ́kọ́, yín tún kan níbi ẹ̀kejì, yín tún kan níbi ẹ̀kẹta, yín sì fi de eléyìí tó tú sọnù, yín sì máa lọ. Tí bá dénú ìlú, yín sì lọ ra bóòtù ẹ̀kọ́ kan sáwọn yòókù. Ibẹ̀ ni pòfẹ́sọ̀ pé ah, òótọ́ máa lọkùnrin yìí sọ o. Bàbá wa àròsọ fi mo kí yín, Sheikh bàbá wa Abdulgani Muslimuddin Aladabi, mo kí yín, ẹ kú darapọ̀ mẹ́tò. Ìyá wa Mudasiru Alima Alájọ Bisola, mo kí yín, mo kí yín. Sheikh Hasan Adiawa Mujida ìyàwó, mo kí yín. Afọwà Khalid Ọlásùnkànmí, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ wọlé, Bukola Adérẹ̀mí, mo kí yín. Gbogbo yín ni afọwà Misbahudeen JM Ogauzu, mo kí yín. Gbogbo yín wá tá ni mo kí yín, yọ ẹnìkan kan lẹ̀, wàláhì, ẹ̀dá má bínú. Afa bí kò rẹ̀ ọ̀sẹ̀ tún kẹ́kọ̀ọ́ lára wèrè nìyẹn, ibi ó tún kọ̀ọ̀kan lára àwọn bóòtù táyà yẹn fi dé tó tún sọnù. Tó bá dénú olùkọ́ lọ́mọ yanjú ara ẹ̀, ó mà kó nínú gbó ní ló ní kílẹ̀ ọdún ọmọ tó sùn kí wọ́n sọ pé ọ̀rọ̀ wèrè ni, kò lè sí fẹ́ǹsì níbẹ̀. Kò síbi téèyàn ò ti lè kẹ́kọ̀ọ́ ni mo fi máa ń gbogbogbò. Kò sí ti ń lọ tọ́lọ̀ ń bá ní kí n kọ́ máa kọ́ sẹ́ o, máa farabalẹ̀ gbọ́ látòkè délẹ̀. Ẹ̀yìn ní fi hatred kọ́ mi pé lọ́nà ìmọ̀dánilé ìfẹ́ sọ irọ́, torí màá fẹ́ wo kí ni ó sọ tí ó jó tọ́, kí ni ó sọ tí ó ṣàbòsí, kí ni ó sọ tí ó dẹ̀rọ. Mo wá ń gbọ́ prógámù àfa kílókọ̀ ẹ̀, Mufti àfa Yunusa yẹn, èèyàn àfa tó lóun wà ní Samunaka, ìwà ń sọ̀rọ̀ wípé gbogbo àwọn oníṣẹ́ rẹ̀ òun ò tí ì rí ẹni tó bá sì rí nìkan tó ń sọ pé kí ni ó dáa náà, àwọn òtó yín kọ́ ní kí ó torí pọ́ máa yín ni wá.
Ọmọ la jẹ́ sí yín, bẹ́ẹ̀ náà ti jọmọ sáwọn kan. Mo fẹ́ sọ pé tí wọ́n bá ń sọ̀tàn wípé ìwọ ju lágbájá lọ, lágbájá náà ju wọ́n náà lọ. Bẹ́ẹ̀ sì jọmọ sáwọn kan, ìlà wa náà jọmọ sẹ́yìn náà. Ayọ̀ Kùránù tí mo tú yẹn, ẹ lọ bá mi wò ó. Hadith anabi tí mo kà yẹn tó fi lè sọ pé tọ́líà àfa tọ́líà ẹni àmà làákọ́ máa lórí mọ́ ipe kò lè jẹ́ imam, kò sì lè máa kírun, àbáwọn yóò lè máa kírun lẹ́yìn rẹ̀, kó wọ́n máa dààmú wọn nù. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ kan lára ọba Sanusi Lamido, ọba Sanusi Lamido, Emir Kano, hafizahullahu wa ra'ahu, kọ́lọ́n kó jẹ́ kí ẹ̀mí wọn gùn lóye. Ìgbà tí wọ́n yọ bàbá yìí, tí wọ́n rọ̀ wọ́n lóye, tí governor, ṣé governor Ganduje kọ́ ni tó rọ̀ wọ́n lóye, tó yọ wọ́n, Emir Sanusi gbogbo agbára ló ní ní Kano. Ó ní àwọn èèyàn tí wọ́n support ẹ̀ tí wọ́n lè kú fún ẹ̀sùn pé àwọn Haúsá tí wọ́n bá fẹ́ ṣe kí ló kẹ́ tí wọ́n fẹ́ support èèyàn, à tẹ̀mí dínkù ni o, kò sí tó fẹ́ sọ o. Tòun ti bí Emir yìí ṣe lérò tó, ó ti láwọn èèyàn tó àfà. Nígbà tó gbọ́, ó dẹ̀ kúrò lọ́fíìsì, ó jáde. Àwọn èèyàn tó dúró tí wọ́n ń hó àwọn onígbà, ee sẹ́ríkì, ee ṣe emir, ee ṣùgàbà, ee igba. Ó ṣe kútúbà fún wa, ó sọ̀rọ̀ tùnú fún wa, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká tẹ̀lé ní tí Ọlọ́run wí, ẹ jẹ́ gba kádàrá. Bàbá yìí dẹ̀ kúrò ní ọ́fíìsì yẹn honorably. Kódà àwọn kúrò lọ́fíìsì lásán, bàbá tún fi ìlú Kánò lẹ̀, torí nínú àwọn òfin tó fún ẹ pé ó kún Kánò. Bàbá tún fi ìlú Kánò lẹ̀, wọ́n tún lọ sí Lagos State, Èkó inú wọn lọ ń gbé. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run sọ wípé ìwọ náà ló ní, ìwọ ló bá, Ọlọ́run máa dá padà fún wọn. Wọn ní bàbá yìí step aside káwọn fi máa yanjú ọ̀rọ̀ kan o. Wọ́n rọ̀ lóye ní o. Àfa Yunusa táwọn sọ yìí, wọn ò ní wọ́n rọ̀ lóye o. Ẹjọ́ step aside, gbogbo ẹni tí ń dájọ́ yẹn láyé, ẹjọ́ step aside ni wọ́n ń dá fáfá Yunusa, pé step aside kẹ́ ẹ fi yanjú ọ̀rọ̀ yìí. Bí wọ́n ti ń sẹ́ táwọn yòókù ń sẹ́ yìí náà, step aside ká fi yanjú, kẹ́ ẹ fi yanjú ẹ̀. Bóyá ẹ ti mọ́sálásí ìpàtẹ́ anybody mọ́ kírun bẹ̀ mọ́, àbí kí tẹ̀ kọ́ ẹ mú yàn kan wá neutral èèyàn kan. Ṣebí Ògbómọ̀ṣọ́ ní mufasiru náà, tí máàmù ò bá sílé, mufasiru ní máa ń kírun. Nígbà tí ò sí náírù imam, ìgbà tó jẹ́ mọ́ yẹ kó yan náírù, ò yan náírù. Ìgbà tó yan náírù yẹn, iṣẹ́ mufasiru níṣẹ́ yẹn. Gbogbo àwọn mufasiru yìí sì ń bẹ lẹ́yìn rẹ̀ nígbà yẹn. Gbogbo àwọn bàbá ibàtà ṣé kábí gẹ́ni, gbogbo àwọn apapọ̀, gbogbo àwọn àrẹ́gbọ́n wọn bẹ lẹ́yìn rẹ̀ nígbà yẹn. Wọ́n fi ń dájọ́ step aside yẹn lákọ̀ọ́kọ́. Lẹ́ẹ̀kejì, kó wá jẹ́gbà yẹn ló ti step aside tí wọ́n ti wá lọ yanjú ẹ̀, ọ̀rọ̀ yìí ó ti yanjú. Ṣùgbọ́n o mọ̀ wípé tó bá mú ọ step aside, n tí ó tún mú ọ tí ó tún fi gun orí mímbà yẹn padà, àfi tọ́lọ́run bá fẹ́, torí wọn náà mọ̀ wípé lórí ibi tó wà yẹn, orí irọ́ ni, o ò sí lórí òdodo. In kunta ala al-haq la takhaf. N táwọn oníbi kí n máa sọ nìyẹn. In kunta ala al-haq la takhaf. Tó bá ń bẹ lórí òdodo, má ṣe bẹ̀rù, má ṣe páyà. But àyà ń pàwọ̀, ẹ̀rù ń bà ọ́, ó wá ní wọ́n fẹ́ já ọ bọ́. Anybody ò já ọ bọ́, wọ́n fẹ́ ṣèdájọ́ òdodo ni. Wà in kunta ala al-haq, tó bá jẹ́ pé orí òdodo yẹn ni wọ́n wà, ó yẹ kí wọ́n náà ò lè dúró. Step aside ni wọ́n sọ, wọn ni wọ́n suspend ẹ̀. Tí wọ́n bá ti yanjú ẹ̀, bá ti yanjú ẹ̀ tán, tó bá ti mú wá padà wá, máa kírun lọ. Kò sáburú níbẹ̀, kò sí láàkó, kò sí wàhálà ńbẹ̀. Ọ̀rọ̀ mọ́mù tá a ti ń sọ yìí, tó bá jẹ́ pé lórí àníyàn tó má o nìyàn tó ń sọ ọdíkọ̀, tó pé lórí àníyàn tó wà sọ ọdíkọ̀ ni tó má àfà, kì í sọ̀rọ̀ dú ọ̀dà ipò dú ọ̀dà ìkọ́ débi wípé ó wà máa sọ wípé gbogbo tí ó bá gbà náà lẹ́ẹ̀fún, bí ìlú ó bá dàrú náà ni ó dàrú, bá gbẹ́ tí ó bá dún náà ní kó dún, ìwọ ò ní kó mbẹ̀. Kún imaman in ja'aluk, kún imaman in ja'aluk, jẹ́ imam, jẹ́ aṣáájú tó máa fi ọ́ ṣe. Ọ̀rọ̀ ànábì ni. Ká ní ọ̀rọ̀ mu'azzin ilẹ̀ jọ́njà sáà sọ pé àdìs ànábì ló ń tẹ̀lé. Tó ànábì ni kún mu'azzinan walau mana'uk. Kódà kó sọ wípé wọ́n ń kọ̀ fún ọ kó má rí wọn pé a sì máa pè wọn lọ o. Ká lè yùn wá ló wá ló fẹ́ kúlé lórí, wàláhì ò ní ní à níbọ̀ ní mushkila, a ní a ó fẹ́ kú sórí tọ́lọ́ ní bọ́tẹ́ tó fẹ́ kú sí lórí yìí kì í ṣe tọ́lọ́run o, torí wípé option tí wọ́n bá fi ọ níbẹ̀ òun ni. Ilé ibi tó péré wọn lóò kí n ṣe bẹ̀. Ọmọ kan ní which ìdájọ́ òdodo from all afa Ògbómọ̀ṣọ́, from all afa Ògbómọ̀ṣọ́. Ok, ẹ padà àwọn afa Ògbómọ̀ṣọ́ ti àwọn rọ́bìtọ̀ tí wọ́n wá yìí, ààrẹ tó wá látẹ̀kọ́, látògùn State, láti Ìbàdàn, látọ̀yọ́, látòǹdó, látèkìtì, nínú àwọn tó wá ẹ̀ sógbómọ̀ṣọ́, sáwọn afa Ògbómọ̀ṣọ́ náà tún láwọn èèyàn náà, sáfà Ògbómọ̀ṣọ́ láwọn èèyàn náà. Bọ̀dá wa Adébáyọ̀ Azeez, àwọn rọ́bìtọ̀ yẹn, rọ́bìtọ̀ tó la imma wal ulama fi biladi Yorùbá tí wọ́n wá, tí wọ́n yan delegations wá, ẹ dákun, ṣé sáfà Ògbómọ̀ṣọ́ làwọn náà? Fazul molimaza, kí ló fàbòsí? Kí ló tẹ̀ ń sàbòsí? Let the family or anybody that's angry go to court. Kóòtù ọ̀hún náà lẹ́ ti wà lẹ́ẹ̀rẹ́jọ́ dá látijọ́ yìí. Kóòtù náà láti wà yìí, là ń là àjọ́n, là àjọ́n, là àjọ́n láti fi last year. Àtúntì àjọ́n di December, tí n bá ṣe mi sí ibi December 10 or 7 àbí nǹkan látún àjọ́n di báyìí nísìn. Ẹ̀yà àti ìmọ̀jọ́ tóun náà bá tún pé nísìn láti mọ nǹkan mìíràn tó tún fẹ́ ṣẹlẹ̀. Àjọ́mẹ́ǹtì lẹ́ ń ṣe, ẹ̀yà àjọ́nù ni ẹ̀ ń sún ẹjọ́ ni, wọ́n ń sún ẹjọ́ ni, wọ́n ń sún ni, àmọ́ tí ń ṣẹlẹ̀.
Ìsún ẹjọ́ yìí sì ní kò wá láti ìkángun kejì, ìkángun ọ̀dọ̀ àfáà Yunusa náà ló ti ń bẹ̀rẹ̀ wípé ó dáná ẹjọ́ òdìjọ́ báyìí fún àwọn nǹkan báyìí tó yẹ ká ṣe. Ṣé lọ́ọ̀yà yìí ò sọ fún yín ni? Ẹ má jà máa parọ́ fúnra wa. The case is between imam and ọba for now. Ẹ eyín náà ti ti imam àtọ́ba àwọn ẹjẹ́ adá kágbọ́ bí tí wọ́n dá sí. Àwọn yín mo sọ ní program, mo ní àwọn rọ́bìtọ̀ tí wọ́n wá, anybody lóun fẹ́ dájọ́ mọ́. Ẹjọ́ ti wà ní court, tẹ́jọ́ bá ti wà ní court, ẹ̀yin ẹ̀kàn ṣe ti yín àsúlẹ̀hù làwọn wá ṣe islah pé ẹjẹ́ àṣàtúnṣe, àbí ṣé ìṣẹ̀ríà Islam tún tako àtúnṣe náà? Àtúnṣe ni wọ́n wà. Ìgbà wọn sì wà wọn kẹsìn járí. Àyìn gbogbo ẹ̀yin rọ́bìtọ̀ bẹ́ẹ̀ yóò bá yìn yín, àyìn yín o. Ọlọ́run ṣe dáadáa, Ọlọ́run ṣe dáadáa, Ọlọ́run ṣàlékún dáadáa yín. Ṣùgbọ́n kan mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yín, mo fẹ́ fi parí ni wípé ẹ̀yin rọ́bìtọ̀, aṣáájú ogun ni, kò yẹ kẹ́ ẹ ságun o. La takhaf, la takhaf lawmata la'imin. Ẹ má pààyà èébú àwọn eléèbú, ẹ má pààyà ẹ̀gàn àwọn ẹlẹ́gàn. Oyin, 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 ẹlòmíì ò tún máa pẹ̀gàn ẹ pé ọ pín náà ni oyin ni, but ẹ̀gàn tí ń pè ń sọ ní kó fi ẹnu kó mọ̀ sọ pé, "Ah, this thing is sweet." Wàláì, gbogbo ayé lórí pé ẹ̀yin rọ́bìtọ̀ ẹ̀ ṣàbòsí. Ṣùgbọ́n ẹni tó bá mọ ibi tọ́rọ̀ òwò sí, Yorùbá ní ọ̀tá ọlọ́rọ̀ ni. Àwọn èèyàn yìí ti mọ̀ wípé, ah, àwọn ti kíni, àwọn ti bọ́rẹ́lẹ̀. Ọkùnrin kan ló kọrin, ó ní kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wu, kò sọ́nà tó lè tọ́ tó lè fi táyé lọ́rùn o. Kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wu, kò sọ́nà tó lè rìn tó lè fi táyé lọ́rùn o. Bó o lẹ́fẹ́ ṣe é tẹ́ fi káyé já? Irọ́, irọ́, irọ́. Ẹ̀yin bàbá wa rọ́bìtọ̀, irọ́. Bí wọn bá bú yín, Ọlọ́run ò fẹ́ tẹ́wọ́ gbaṣẹ́ yín nù. Ẹ rà àwọn tí ó bú yín, ẹ rà àwọn tí ó gàn yín, ẹ sì rà àwọn tí ó mọ̀ yín yín. Ìgbà tí àwọn Ittihadul Wa'izin tí wọ́n wá ní jòní, gbogbo tí wọ́n ṣe pátá, wọn ò gbé ní live, wọn ò gbé ní live. Àwọn èèyàn yìí náà ni wọ́n jáde tàbí àwọn ṣe gbé ní live, wọ́n ṣàbòsí ni, ó yẹ kí wọ́n gbé ní live ni, ó yẹ kí wọ́n ṣe gbá ni, ó yẹ kí wọ́n ṣàwo ni, ó yẹ kí wọ́n ṣe kòkò bàbá àsásùn ni. Mo bí ọgbọ́n àjọ náà lẹ́yìn náà tún wá kọ́ wípé tọ́ tí a bá tún lọ tá a gbé live, ọ̀tọ̀ ní tí wọ́n tún bá ṣe o. Ẹ̀jẹ̀ á ṣe kí ni? Tá a bá ń sún, tá a bá ń yan ẹ̀pà àbí gúgúrú fún afọ́jú, èèyàn máa ń ṣe kí ni? Èèyàn máa ń súfèé ni. Ẹ̀jẹ̀ á ṣe tí wọ́n fẹ́, ẹ̀jẹ̀ á gbé ní live. Ẹ tún gbé ní live nísìnyí, wọ́n tún néèlì, wọ́n tún ní tẹ́ tó ṣe òdó dáa, torí pé tó àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Mo sọ fún ní àwọn báyìí yóò wá dájọ́, ṣùgbọ́n ibi òkùnkùn wà lóògùn ẹ̀sọ́ làwọn wá tán, wọ́n mú tọ́sílẹ̀ tí wọ́n wá tàn mọ́lẹ̀ sí ní kéyìn ní ẹ̀wò ẹgbẹ́ yín àbí látọ̀dọ̀ àwọn àyímà. Bàbá wa Wàkílù Muslimin, wọ́n sì tún sọ láàárọ̀ yìí ní àbí lálẹ́ àná tí wọ́n ṣe program wípé àwọn ò inform anybody táwọn fi wọ Ògbómọ̀ṣọ́. Ó dáná táwọn bá fẹ́ inform anybody tó wáyé anybody ó mọ̀, ẹni tó yẹ kó mọ̀ náà ni ìmáàmù Ògbómọ̀ṣọ́, èèyàn àfa Yunusa, ìmáàmù Ọjàgbó. Ó dáná, mo yí padà, ìmáàmù Ọjàgbó, ó yẹ kó òun ó mọ̀. Lọ́nà wo ni ó fi mọ̀ ni wípé òun náà ń bẹ, òun náà padà lọ bá bàbá Mudir, pẹ̀lú bí mo ṣe gbọ́ látẹnu bàbá wa kí ó gba gold tí n bá ṣe mistake, wípé ẹ wá, ẹ wá bá wa yanjú ọ̀rọ̀ yìí, ibi ẹ bá sì yanjú ẹ̀ sí á gbà bẹ́ẹ̀. Bákan náà, aṣíwájú mùsùlùmí ọ̀fìlẹ̀ Yorùbá àbí kìíní kan, bàbá yẹn níbi mọ̀tàmárù tí wọ́n ṣe yẹn, bàbá yẹn náà sọ pé ẹ̀yin àyímà, ẹ wá bá wa dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ pé pásọ Adébóyè kó fa okùn ẹni tí ó fa okùn rẹ̀. Àwọn ni wọ́n èyí tí wọ́n ní màmú sọ, àwọn ò gbọ́ àsìmá, bọ̀dọ̀ bàbá yẹn ló tọ̀ papọ̀ kù ní gbangba ta. Ìgbà táwọn sọ ìní bàbá wa Ibà Abógundé, Sheikh Tajudeen Aminullah Ibà Abógundé, kọ́lọ́ jẹ́ kó jẹ́ pé bàbá náà pẹ́ lóye. Gbogbo tọ́lọ́ sí fún wa Ibà Abógundé lọ́lá, Ọlọ́run mọ́jọ́ ó bàjẹ́. Ni bàbá náà ṣe wá bọ́ tàbí pé à gbogbo ẹ̀yin tẹ́ ń sọ kò sógbómọ̀ṣọ́ àbí tẹ́ ń sọ nípa Ògbómọ̀ṣọ́, ẹ̀yin tẹ́ ń gbọ́ nípa Ògbómọ̀ṣọ́, irọ́ ni, fake ni o. Ọ̀rọ̀ orí social media, tẹ́ ẹ bá fẹ́ gbọ́rọ̀, ẹ sọ̀kalẹ̀ wá sílùú Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ wá gbọ́rọ̀. Èyí ló wá ta rọ́bìtọ̀ nídìí làwọn fi wá, ló lè fi kó àwọn àgbàlagbà wá tí ò já àwọn sàkúsàkú èèyàn. Kájẹ̀kẹ́ gbogbo rọ́bìtọ̀ pátápátá láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tí ó sì ń dé lọ́wọ́lọ́wọ́ báyìí, wàláhì kò ní sàkúsàkú nínú wọn. Èèyàn á máa já àfa àkójú jẹ́ sàkúsàkú. Rọ́bìtọ̀ tó àyè máa ní wọ́n mọ̀ pé àwọn ìmáàmù tí ń darí ìlú, ìmáàmù tí ń darí ìlú, tí ń darí odidi state, tí ń darí ìletò, èèyàn á máa jọ́dẹ̀ kó jẹ́ bẹ́ẹ̀, kó jẹ́ èèyàn bẹ́ẹ̀. Wal ulama àti àwọn àfáà torí wọn pé jama ìní wọn rán wà ìrìn àjò wọn, wọ́n sì rìn, wọ́n lọ bá àwọn àyímà, wọ́n gbọ́ ẹ̀sùn lẹ́nu wọn. Ní tí wọ́n sọ náà ni pé gbogbo ń tẹ́ sọ yìí, ẹ má bínú, wọ́n ní káwa wá gbọ́ wa ni àti nóòtẹ̀ kalẹ̀, á lọ jíṣẹ́ fáwọn tó rán wa wá. Wọ́n lọ bàbá kábíyèsí, bàbá náà wẹ́kọ̀mù wọn. Bàbá náà sọ in tó fi tí ó jẹ́ tìkangun tiwọn náà fún wọn. Tọ́ bàbá, ẹ má bínú, wọ́n rán wa wá ni, á lọ jábọ̀ fáwọn tó rán wa wá. Wọ́n lọ ọ̀dọ̀ imam èèyàn àfa Yunusa, òun náà sọ tèé tó jẹ́ tìkangun tiẹ̀ náà. Káàtì ẹ̀pẹ́ ọ̀tọ̀ ni tí wọ́n bí, ọ̀tọ̀ ni tí ń sọ, àmọ́ òun náà ẹja sọ pé òun náà sọ tí ń jẹ́ tìkangun tiẹ̀ náà. Gbogbo wọn náà ni wọ́n bẹ́ẹ̀. Kódà bàbá wa Akéwùgbà Gold sọ pé, ah, bàbá imam, bẹ́ẹ̀ tí ń ṣe ní kẹ́ máa sọ èyí tẹ́ ń pé Akéwùgbà Gold ní alábòsí, ẹ̀yin gan olórí mọ̀náfìkì, ẹ̀yin gan olórí alábòsí. Wàláhì Akéwùgbà Gold yìí ṣe alábòsí, bíkọ́ nígbà tí wọ́n gbọ́rọ̀ lẹ́nu àfa Yunusa, ah, àwọn èèyàn ti ṣe jìnnà o pẹ̀lú tí a gbọ́ lẹ́nu yín àfa Yunus, bàbá imam, ẹ tún máa ṣe sùúrù náà ni o, bẹ́ẹ̀ tí ń ṣe yín ni kẹ́ máa ṣe lọ o, ẹ má bínú.
Tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yìí ni wípé bí ọ̀tá ẹni bá dọ́dọ̀ ọ̀yà ẹni, tó bá ṣáájú ẹni dọ́dọ̀ ọ̀yà ẹni rojọ́, yóò sọ ni di ọ̀tá fún ìyá ẹni. Ńlọrọ̀ yìí àwọn ọmọ tó bó ti rí ni ẹ gbọ́dọ̀ ẹni tá à ń sọ yìí dùn èèyàn àbá Yunusa, gbogbo ọ̀rọ̀ tó dùn, àwọn ẹ̀rọ tó ti kú kalẹ̀ fún wọn tó gbé kalẹ̀ ọ̀tọ̀ ní tí wọ́n bí ọ̀tọ̀ ní tí ń sọ bọ́ bó tí bó ti sọ gbogbo ẹ̀yẹn náà, ó ń kálukú náà pé ah, nígbà tí wọ́n yan ọkùnrin yìí jẹ ni wọ́n dẹ̀ bẹ́ẹ̀ kó má bínú. Àbá wákìlì mùsùlùmí wọ́n dẹ̀ ní ah, pẹ̀lú n tó sọ yìí lóòótọ́ ò ní bínú, ìwọ ló ló fẹ́ jẹ́ àgbà, àgbà sì ní àkànlàgbà, ó máa rí tálẹ́tálẹ́ tí ń bẹ nípò àgbà tí wọ́n sọ sí Ànábì Muhammad, wọn sọ̀rọ̀ sí kí náà tí ì sọ sí wọ. Wọ́n sọ yìí tí wọ́n pa Ànábì ní wèrè, wọ́n pè lákọrin ẹ̀ṣà irun mọ̀jìnà wọ́n ń akọrin akọwèrè akọrin lásán lẹ́nu wọn lọ́hùn fún Ànábì Muhammad. So kí wọ́n tí ì sọ sí wọ, ó gbà ní àkìtàn ní ọ̀ bó o bá gbẹ̀gbin ò níkùn. Ṣùgbọ́n nípa tó ọba tí ó ṣẹlẹ̀ yìí, à túbá fọba o, túbá o, túbá o, túbá o, apologize. Kódà jimá 7 ẹni kó o fi máa ṣe kútùbà, kó o fi máa tọrọ apology lọ́wọ́ bàbá kábíyèsí. Eyín tún bí gbogbo wa nígbà ṣẹ̀bẹ̀ ẹni wọ́n ní kẹ́ wá gbọ́rọ̀ ní nǹkan kan ìgbà tó bá àmọ́ bó ti yẹ kí wọ́n ṣe nu, bó ti yẹ kí wọ́n ṣe nu láti fi fún un ní honour and respect eléyìí tó deserve. Nígbà wọn wá dọ́dọ̀ wọn tó wá lọ sọ́dọ̀ ìdílé Ayílára, jẹ́ ìdílé Ayílára, wọn kò gbogbo ohun tí ń jẹ́ ìdílé ẹ̀yìn kan tó wá sọ pé igun nǹkan ìkangun nǹkan lẹ́yìn níbẹ̀. Gbogbo ayé ẹ dákun làákàyè, wọ́n ń pe gbogbo ohun tí ń jẹ́ ìdílé generally, ẹ̀yìn kan tí wá pọ̀ tàbí pé ìkangun nǹkan ni wọ́n pè, ìkangun nǹkan ni wọ́n pè ní bàbá baálé, overall baálé, overall mágàjì ilé, because ìkangun kọ̀ọ̀kan ní mágàjì kọ̀ọ̀kan, wọ́n lá ní wọ́n mágàjì wọn. Wọ́n tún wá ní overall mágàjì. Gbogbo àwọn mágàjì tó ń lọ pé ìkangun kọ̀ọ̀kan nìyẹn, gbogbo wọn ń bẹ ní jókòó pẹ̀lú jókòó táwọn rọ́bìtọ̀ jókòó. Overall mágàjì abá láwọn chairman, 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 chairman. Àrò sọ́fí ẹ̀dá ẹ̀ bá fẹ́ pè, nọ́mbà tí mo fún yìí ní kẹ́ ẹ pè sí, nọ́mbà tí mo pín down yẹn, ẹni bá fẹ́ dá sétò ìní kan pè sí. Chairman gbogbo ilé, alága, secretary gbogbo ilé, gbogbo wọn àyẹn ni wọ́n pè sílẹ̀. Ìta ti pé, ẹ̀yìn ti pé, kí ló tún sẹ́kù tá à ń retí mọ́? Kó tó a máa bọ̀rọ̀ yẹn lọ nínú àkóyawọ́, bàbá wa Prince Hasan Abdulkareem, wọ́n tún wá ń sọ wípé ẹ pé ẹni tó pèrè ẹ̀ ní Mágàjí Yunusa, ẹ pé kó máa bọ̀ wá nísìnyí o. Bẹ́ẹ̀ bá ní nọ́mbà rẹ̀, èmi ó fún yín, á fún yín ní nọ́mbà rẹ̀, ìdílé ó fún yín nọ́mbà rẹ̀, kó máa bọ̀ wá ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, because wọ́n máa rọ àwọn tí wọ́n bá deal irú tí wọ́n fẹ́ náà ní pé gbàtẹ́ bá lọ tán náà ni wọ́n tún mú ọ̀rọ̀ míì yọjú wa. Ẹ pè wọ́n kó máa bọ̀ wá bíi nísìnyí. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní ọmọ ẹlé tí wọ́n wà lọ́dọ̀ Yunusa, ẹ pè wọ́n kí wọ́n máa bọ̀ nísìnyí. Nọ́mbà Yunusa gangan fún rẹ̀, ẹ pè òun náà kóun náà máa bọ̀ nísìnyí. Ìtàn gbogbo ilé láfẹ́ pa yìí kọ́mọ́ làwọn wà níbì kan. Àfà àwọn rọ́bìtàn ní kí wọ́n mọ̀ wọ́rin kí wọ́n sọ because àwọn ti di ọ̀pọ̀lọpọ̀ fáàtì mú káàkiri, tọ̀dọ̀ yín ló kù sí. Torí àwọn ẹgbẹ́ ò mọ̀ wípé àfà Yunusa náà ti lọ gáǹgà àwọn kan síbì kan tó ti pè wọ́n nídìílé. Tí wọ́n bá mọ̀ ni wọn ò bá ti kó gbogbo ẹ̀kọ́ lẹ́ẹ̀kan náà. Èèyàn lọ nulẹ̀, àyà nulẹ̀, ibi tí wọ́n lọ yẹn sáàyà nulẹ̀ ni. Àwọn táwọn rọ́bìtà sọ yìí, àyà nulẹ̀ ni wọ́n. 07032333674, mo ti pin ẹ̀ down, ó wà lórí lójú screen tẹ̀ fi ń wò mí yẹn. 07032333674, nọ́mbà tẹ̀lé pèsè nìyẹn. Tọ́ àyà nulẹ̀, ibi tó máa pè ní àyà nulẹ̀, òun ni àmú nulẹ̀, àmù inú ilé ni wọ́n lọ. Wọn ò lọ yáyà rẹ nìkankan, wọn ò lọ yá pálọ̀ ẹnìkankan, wọn ò lọ yá ẹ̀dẹ́ anybody. Inú ilé Ayílára, ibi tí jama, àhá, kí ló fẹ́ fàbù sí? Ẹjá ṣe sùúrù náà. Ẹjá ṣe sùúrù náà. Kí ló fẹ́ fàbù sí? Àwọn ẹlọ́bìtọ̀ yẹn wá ṣe meeting 30 minutes and we know wípé ẹ̀yin náà ń wò, ẹ̀ ń bá láìfẹ́ lọ bó ṣe ń lọ lẹ́ ń wò wá ìtẹ́ ẹ̀ ṣe lè wá nu ilé. Ọ̀dọ́ àbá ṣùgbọ́n sọ wípé àfàtọ́lé à ń pe òun, wọ́n ń pe àwọn pé tọ́lé à ń pe àwọn, àwọn ò lè gbé kọ́lẹ̀. Àwọn wá sọ fún wípé kó ṣe voice record. Ó wá láwọn náà tó ń retí àwọn òpè ibo lẹ ti ń retí wa, àti wá sọ́dọ̀ rẹ lánàá already now, níbo lẹ ti ń retí wa? Àwọn òpè yóò nítumọ̀, ibo lẹ tún ṣe alo wákàtí 2 ó lé lọ́dọ̀ rẹ lálẹ́ àná. Àwọn tẹ̀ níbi táwọn ń lọ ẹ́, wọ́n dẹ̀ gbọ́rọ̀ gbogbo inú ilé, wọ́n gbọ́rọ̀ gbogbo inú ilé, wọ́n dẹ̀ kó evidences kalẹ̀, àwọn paper document lẹ́yìn ìgbà tí wọ́n ti pìtẹ́ ẹnu tán, àwọn document tó back ìtẹ́ ẹnu wọn, wọ́n kó kalẹ̀, voice record tó back ìtẹ́ ẹnu wọn, tó back ọ̀rọ̀ tí wọ́n ń sọ àtọ̀rọ̀ àfáà Yunusa, wọ́n play rẹ̀ tí gbogbo ayé gbọ́. Àbòsí dà níbẹ̀ gbogbo ayé? Níbo làbòsí wà nínú ọ̀rọ̀ àwọn rọ́bítà gbogbo ayé? Níbo làbòsí wà nínú ọ̀rọ̀ àwọn ilẹ̀ ìdílé Ayílára gbogbo ayé? Bí ìkàbàrò ìkàkọ́ ní ọ̀dà o. Alaysa Allahu bi ahkamil hakimin. Ọlọ́run ọba lọba tó mẹjọ dájọ́ gbogbo ẹ dájọ́ dájọ́ lọ. Èyí tẹ̀ ń sọ pé àwọn rọ́bítọ̀ wọ́n ń ṣàbòsí, ìgbà mufti Ìwó, ìgbà títí ń dá sí, tí ń wá sọ́fíìsì Yunusa, tí ń sọ gbogbo ọ̀rọ̀ tí ń sọ, tí sì ń kì í láyà, tí ń gbó láyà, Ìmọ̀ rẹ́ anybody inú ẹ̀yin sálàfí yẹn, ẹ̀yin sálàfí yú nìyẹn, tẹ́ ẹ̀ mà bọ́ta tẹ́ ẹ sọ pé mufti yìí ń sàbòsí. Wáyé tí mufti Ìwó òsè lọ sáàfin bàbá Ṣọ̀ún tí fi ń pè àfin bàbá Ṣọ̀ún níjà? Wáyé tí mufti Ìwó òsè lọ sọ́dọ̀ àwọn rọ́bìtọ́tù àìmọ́tò wal-ulama tí bìláàdì Ògbómọ̀ṣọ́ wà á sáfìlà ṣe cousin ẹkú ìdáwà kọ̀mẹ́tò? Wáyé tí òsè lọ sọ́dọ̀ wọn? Wáyé tí òsè lọ sínú ìdílé Ayílára tí ṣe ń dé tó tí ṣe ń dájọ́? Ẹ sì pé ní alábòsí, ẹ pé ní alábòsí. Gbogbo ẹ̀yin tí mufti Ìwó tó kó sora tó ń fẹ̀yìn náà joyè, bóyá bíi wàzírù, bóyá bíi kinní kan, mufti yẹn ń dọ̀tí yín o, ìyẹn nípa fún yín o, wàláhì ń dọ̀tí, because pẹ̀lú àníyàn mi sí bàbá wàzírù yẹn, bàbá yẹn bàbá dáadáa ni wọ́n. Aqsamtu billah, bàbá wàzírù ìlú Ìwó, wàláhì bàbá dáadáa ni wọ́n. Àníyàn wọn sì dá lórí ọ̀rọ̀ yìí. Ó kàn jẹ́ wípé ibi tí wọ́n lọ mọ́, ó ní agbára, ó ní agbára gan. Bí ẹni tó rìnà tó bá ní ẹni tí ò rìnà lòun fẹ́ fi ṣe kúdùwà, èyí ni pé ẹni tó rìnà ó fẹ́ máa tẹ̀lé afọ́jú, afọ́jú yóò kó ẹni yẹn, yóò kó jánà mọ́tírìlà lẹ́nu, kódà yóò kó já sí gọ́tà, ó lè kó yóò gbé wọnú kànáà o. Ilé mi rọrọ̀ bàbá wàzírù ìlú Ìwó yẹn sí bàbá yẹn, wọ́n dá bàbá yẹn dá pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn ni o. Ẹ pé Yorùbá sọ pé wọ́n ní bóda bóda sọ̀rọ̀ ẹnu ẹwà bí nǹkan. So pẹ̀lú ọ̀rọ̀ ẹnu bàbá wàzírù yẹn, èmi èyí sàbòsí o, bàbá yẹn dá wọ́n ẹ̀ mo tẹnu mọ́, but ẹni tí bàbá yẹn ń tẹ̀lé tó jẹ́ mufti wọn, mufti Ìwó tọ́ Ọlọ́run, ẹ̀yin ará Ìwó, Ọlọ́run ṣàánú yín o. Mò ń sọ̀rọ̀ pẹ̀lú ọmọ Ìwó kan níjó ní ẹ̀yin náà, Ìwó sẹ́bí èèyàn ti máa rí ni mufti yín ti rí òun, ẹni tí wọ́n ní kó wá pẹ̀tù sọ̀rọ̀ tí wọ́n ń yàgbẹ́ sí, wọ́n pè ọ́ pé kó wá parí ìjà, wọ́n náà ló tún wá ń dákun. Ó wá ní ṣe ọ̀rọ̀ bàbá mufti wọn pé ọ̀rọ̀ yẹn òṣèlú náà fi ṣe nǹkan, ẹ má jẹ́ ń lọ ń bẹ̀. Bọ́tí tí mo fẹ́ lò ní wípé ẹ̀yin ará Ìwó, ẹ má jẹ́ kí mufti yẹn máa kó ẹ̀rẹ̀fọ̀ bá yín tó fún wájẹ́ kó wá sọ mímbàrí tààwùn ọ̀dọ́ rẹ̀, ó sọ di battlefield fún gbogbo ẹ̀yin ọmọ Ìwó, because àwọn èèyàn owó wáàzí ìmáàmù ìlú Ìwó máa wáàzí ọ̀dọ̀ mufti yẹn. Ẹ má bínú, ẹ bàbá ìlú Ìwó, bóyá wọn dẹ̀ ní péjì ni àbí wọn kì í gbé wáàzí wọn ní live, because ìyìn tí ìrí wọn rí lórí social media. But mufti Ìwó yẹn gbọmọgbọmọ rẹ̀ pọ̀ tó o fẹ́ jogún Ògbómọ̀ṣọ́ ni. Ìwó kọ́ ló l'Ògbómọ̀ṣọ́ náà o. Ah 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 ah, Ògbómọ̀ṣọ́ káì kọ́fẹ̀ má pògùn sógbómọ̀ṣọ́ o. Hey, bí ti ń bẹ níta àtijọ́ bẹ́ẹ̀ náà ló wà nísìnyí o, bí ó sì máa wà títí láíláí náà nú o. Ìlú Akin ìlú yìí o. Wẹ́ kò sí ọ̀nà, à ń wò yín, gbogbo ayé náà sì ń wò yín. Ẹ máa wéjì wọ̀, ẹ sì máa sọ̀rọ̀ ogun. Àwọn wá bí àwọn rọ́bìtọ̀ ń wá bí nǹkan ó sì parí. Lọ́ọ̀yà kan náà bọ́ táwọn ẹni bóyá wọn lọ́mọ sákìnì àbí nǹkan, òun náà ń sọ ńgán dandan lẹ́nu. Wọ́n ń wá bó lọ́rọ̀ ó sì parí, bó ló ti níyanjú. Ẹ̀yin fẹ́ máa ẹ ti dáṣẹ́ wọn nù ná, ilé fẹ́ dànù, ẹ ti dáṣẹ́ wọn nù. Bọ́ èmi ń pa àwọn bàbá rọ́bìtà, mò ń pa yín lákìyèsí, ẹ má wo àwọn ènìyàn o. Ẹni tó bá fẹ́ tún nǹkan ṣe kò kí ń wo tẹni tí ń bàjẹ́ o. Ẹ̀yin ẹ wà lórí àtúnṣe kẹ́ ẹ sì máa tún ṣe nṣó. Ọlọ́run ní báyé tiyín náà jẹ́. Wala la ilaha illallah. Àwọn ẹ̀hànà tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fi kalẹ̀ fún yìí, àwọn sàlàfí yúnù yìí, kò sí ní tí wọ́n fẹ́ ṣe o. Mo ti wá rí wípé hóbù zuhuri ní ń dà wọ́n láàmú. Àwọn afáàsì ní hóbù zuhuri yamna zuhurọ̀, ìfẹ́ pé mo fẹ́ràn, mo fẹ́ràn, mo fẹ́ràn, hóbù rìyásà, èmi náà fẹ́ jásájú. Wàláhì ní tí ń sàwọn sálàfí ẹ wá ẹ àwa ń rí traces àwọn Bani Umayya lára yín. Àwọn nọ́ọ̀sì ìjọba do or die, àwọn Bani Umayya, àwọn Bani Umayya, àwọn Muawiya, àwọn Yazid bọ́nà Muawiya, àwọn nọ́ọ̀sì ìjọba do or die. À ń rí traces, à ń gbóòórùn ẹ̀jẹ̀ wọn yẹn, à ń gbóòórùn ẹ̀ lára yín. Títọ́ lọ́hùn kò fa kẹ́ pa kẹ́ bó bá o pa bó bọ̀ bù lẹ́sẹ̀ kọ́. Àwa rí i pé hóbù ríyá sáré torí tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni wípé mo gbọ́ nínú ọ̀rọ̀ mufti afa Yunusa, mufti Yunusa Tọ́lẹ́yà, mo gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ tó sọ níjẹta láti pé ó ti padà pé ó ti ń pè àwọn ọ̀rọ̀ yẹn padà lánàá. Mo ń wo fídíò yẹn lánàá yìí tún padà rí ìwò tán, ó lọ mo dẹ̀ search mo ti ń rí. Ẹ dákun, ẹni tó bá ní fídíò yẹn, ẹ tag mi ma ìyìn tí ì rí wò parí, ẹ tag mi ma, mo fẹ́ wo bó ló ṣe tún ọ̀rọ̀ yẹn ṣe, bùkọ́ sólóhùn wà wọ́n á tún ọ̀rọ̀ ṣe. Èèyàn onírọ̀lẹ́ àná mò ń wo lọ́wọ́ lọ ìní ọwọ́ mi tún kílíkì nǹkan mi, mo wá dá, mo wá títí mi ò rí ẹni tó bá yẹ. Dákun, ẹ tag mi ma fídíò yẹn, ẹni tó bá dẹ̀ ní ẹ lè send ẹ̀ sí mi. Lọ́wọ́ kò sí tẹ́mi ò kí ń wò, kò lẹ́sí tẹ́mi ò kí ń gbọ́. Mo wáyé láti wá kẹ́kọ̀ọ́ ni, á dẹ̀ máa kẹ́kọ̀ọ́ ni hátà tá a fi kú. Àṣẹ aṣáájú wa Nabi Muhammad. Ha, afa yìí wá ń sọ, èyí mufti afa Yunusa, wípé tẹ́ẹ̀bẹ́ kò ní gbogbo ẹ̀yin alùsùnà nílẹ̀ Yorùbá, ó wá ń ka àwọn ìlú mo lè pílẹ̀ ẹ̀kẹ́ máa gbọ́ nísìn, ń ka àwọn ìlú, ń ka àwọn ènìyàn pé dìde sọ̀rọ̀ yìí, wọn ò gbọ́dọ̀ yí àga mọ́ àfa Yunusa nídìí, wọn ò gbọ́dọ̀ yí àga mọ́ nídìí, kí wọ́n káwọn náà gbogbo ilẹ̀ Yorùbá. Ibo ló fi jẹ́ pé àwọn sá àwọn alùsùnà? Mo ní èmi ní kì í ṣe alùsùnà, ẹ máa pe ayé sálàfí, ẹ̀yin sálàfí, kódà ẹ̀ tún máa fi 1990 kún, ẹ máa pe ayé sálàfí, ẹ tún máa fi 1990 kún. Pé dání alùsùnà, gbogbo àwa mùsùlùmí pátápátá ní alùsùnà, alùsùnà ní gbogbo wa.
Ipe kò sága, kò sẹ́ni tó wà lọ́yà àyè òkè àfi àfa Yunusa tẹ̀ aṣọ gbóhùn náà. Ó dáná wọ́n ní alùsùn náà àfa Yunusa ń gbọ́ àfa Yunusa bọ́ bí wá wá wọ́n lálùsùn náà ni wọ́n ní ó wà lára àwọn sàlàfí yìí mọ́sọ̀tọ̀ ni ó sọ pé ó lóun ò sínú yín. Torí wọn mọ̀ pé ẹ̀yin sálàfí tẹ̀ǹtì ń ṣe tààsùbù lọ síbi pé ẹ̀ ń pera yín alùsùn náà, ẹ̀ tún fi wà jàmáà kún. Mọ̀ pé ẹ̀yin ò kí ń lọ sóde olókùú. Yunusa ń lòdì olókùú o, ń lọ fìdá àwùjọ kẹta, ń lọ fìdá àwùjọ kẹjọ o. Ṣe pé kì í sara yín? Kódà ó lọ títí, ó tún lọ bí ó tún lọ ṣe fìdáwù fún Christian. Òkú bàbá wa Adébáyọ̀ Àlàó Akálà, kọlọ́mbà àdẹlẹ̀ fún wa, ẹni rere. Allahu Akbar, àwọn èèyàn ti lọ lórílẹ̀. Yunusa ó tún lọ ṣe fìdáwù. Tèmi ọlọ́ọ̀tẹ̀ sọ fánàbí ni pé kódà tí wọ́n bá kú tí wọ́n gba Islam o, má ṣe dúró níbi sàárè wọn o, débi tó lò fẹ́ tọ́ igbó lọ ṣe fìdáwù ẹ̀dá kí ló lọ ṣe ná. Ó lọ fìdá òkú tí wọ́n tí ì sin. Yunusa, òkú tí wọ́n tí ì sin, òkú ọjọ́ kẹta tí wọ́n ẹ̀ ń bá mu wọn ní matuari. Yunusa lọ síbẹ̀ níjọ́ kẹta, ó lóun lọ sí fìdáwù. Inna lillahi wa inna ilayhi raji'un. Ṣe ẹ̀yin sálàfí ṣe ẹ̀ka ẹ̀ sẹ́yìn? Ó dáná, mo ti bẹ̀rẹ̀ ọdún sàpé ṣé ara yín ni òun ti dá mi lónìí òun ìsara yín. Ó dáná, ẹ̀yin sálàfí, ẹ̀yin tẹ̀sí tààsù lọ síbi súnà wal jamaa, ahlu súnà wal jamaa, ẹ dákun, ṣé Yunusa sára yín ni sáà pẹ̀lú àwọn allegation tí a fi ń kàn yìí? Ẹ sọ pé òkìkí sára yín. Wọ́n ní ìsára wọn tọ́, wọ́n ní ìsára wọn. Òkú bàbá Megida, alájọ Samsudeen Megida àbí Samson Megida, ọ̀nà ìbò àbí nǹkan yìí tí ẹ mọ̀. Àbá tí wọ́n náà kú, àbá ìlú sà lọ síbi ọ̀dọ̀ tí wọ́n náà. Ok, wọ́n lọ bẹ̀, wọ́n lọ bẹ̀, wọ́n lọ bẹ̀, wọ́n lọ sàdúrà yẹn, wọ́n lọ sàdúrà mẹ́, wọ́n kí wọ́n lọ sàdúrà mẹ́ pẹ̀lú àwọn zúmọ̀ láwù wọn. Ṣé ẹ̀yin sálàfí ṣe ẹ máa ṣe? Ok, ẹ̀yin ṣe bẹ́ẹ̀. Ok, wọ́n láwọn wọ́n ní òsì lára àwọn ẹ má pè má, ẹ má pè má ní tí ò ṣe bẹ́ẹ̀, ní tí ò sí bẹ́ẹ̀, ẹ má pè má. Ẹ wá ń fi sálàfí ẹ fi ẹ sásábẹ́ sàlàfíyà, ẹ sásábẹ́ súnà, ẹ fi ń bàlújẹ́. Mufti yẹn náà ń sọ, mufti Yunusa ó tún sọ náà, ó ní kí lorúkọ ẹ̀, wípé wọ́n sọ̀rọ̀ nípa pé àkówójẹ wípé eléyìí kò síbi tí ò sí, nǹkan ní ìbàjẹ́ alùsùnà kò ní pé kí ẹ̀ má láwọn àṣẹ kan títí. Ok, mufti ẹlẹ́gbàá kó kówó jẹ, ẹgbàá bẹ́ẹ̀, mo gbọ́ nínú ọ̀rọ̀ yìí ni. Ok, ẹ sọ bẹ́ẹ̀, ẹ fi àwọn ẹgbàá. Ok, alhamdulilah. Mufti la wọ́n láwọn sọ bẹ́ẹ̀. Cement, 500 bags of cement tí wọ́n ní donate fún mọ́sálásí, ẹ̀ fẹ́ǹsì ibo lẹ fi kọ́ ẹ̀, ibo ní cement yẹn wà kí wọ́n tà, ibo lẹ kó wẹ̀ sí ẹ̀ wọ́n ṣe. Ok, wọ́n láwọn bọ́ sọ. Jama, ẹja kó di ìdò eré ọmọdé ni. Salafi my foot, kì í ṣe sálàfí níbi kankan. Kì ní ìtí ń gùn jù, ẹjẹ ti ń dá dúró báyìí, mo kàn ní kí n.